Sì dálùkò, èmi kọ́, ẹlẹ́dàá mi ló dá mi, èèyàn kọ́ o, ẹlẹ́dàá mi ló dá mi. Láyé ọdún kan bí kòrò má lọ, ọ̀rọ̀ ńlá dùn ní. Láyé àrẹ̀sà bí kòrò má lọ, ọ̀rọ̀ ńlá dùn ní. Orí àgbẹ̀ ló dágbé ló dágbé, àtàrí àlùkò ló sì dálùkò, èmi kọ́, ẹlẹ́dàá mi ló dá mi, èèyàn kọ́ o, ẹlẹ́dàá mi ló dá mi. Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi. Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi. Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi.
Orí ní í dání, ẹnìkan kì í dá orí. Òrìṣà ní í dání, ẹnìkan kì í dá òrìṣà. Èéṣe tẹ́ ẹ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè ọmọ aráyé? Ẹ ti gbàgbé Olódùmarè, ṣé owó tẹ́ ẹ ní ló ń tẹ́ ẹ gbéléjú gẹ́ngẹ́? Ẹ̀yìn àlọ́ Ọlọ́run ni o, èéṣe tẹ́ ń fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè? Lójú àṣebi bíi kẹ́ni ó lówó kí wọ́n má lè dá tọ́rọ́ ní mọ́. Lójú àwọn òṣìkà bíi ká tiré rọjà ká má lè darí wọlé ẹni. Bíi kólúwa rẹ̀ ó rìnrìn rìn kọ́nà lẹ̀ lógèdè gbé. Bíi kọ́mọ ẹni ó má bàa náwó gbọgbọgbọ léni sí. Àti ṣerú èyí sí o, èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn.
Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi.
Èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn, bọ́mọ aráyé bá jí, wọn a máa wòye ẹni ńlá bíi kó ṣubú, bíi kó ṣubú. Àìní ṣubú èèyàn ní ńlá, ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú gbé wáyé. Ẹ̀rí ẹnìkan ràgànràgàn ọmọ aráyé, wọ́n ṣe bí ò lè jọ́ lọ́mọ mọ́ láyé. Ṣe bẹ́ẹ̀ rí kainkain níjọ́ tó fẹ̀yìntì tí ń kẹ̀ bí ọ̀sàràsà tí ń fomi ojú ṣògbèrè ọmọ ni wọ́n ló ti tán fún kainkain láyé. Ẹ̀yìn ìgbà tí wọ́n ní ò lè bímọ mọ́, ìlú wa bí kainkain, kainkain sáré, kainkain dìmọ́kùn, kainkain ṣáálẹ̀. Ẹ̀yìn alọ́lọ́run ni o, èéṣe tẹ̀ ń fi ń pèrò gẹ́gẹ́ bí Olódùmarè? Ojú bá pọ́n ní roro bí iná, nígbà ó bá pẹ́ ojú pípọ́n ó padà lẹ́yìn ẹni. Bí yà bá jẹ́ èèyàn jẹ èèyàn, bí èèyàn ò bá ti kún yà lọ́wọ́, tó bá pẹ́ títí yóò máa yà lẹ́yìn ẹni. Ìṣẹ́ ò ṣeun àmúṣeré, bẹ́ẹ̀ ni òṣì ò ṣeun àmúṣàwàdà. Ojú tí ń pàwọ́ kì í ṣàpọ́n kú, òṣì tí ń tàwọ́ òṣì àtàlà ni. Bó bá pẹ́ títí a ó fọ̀rọ̀ iṣẹ́ rínrín, kò sóhun tó lè tí kì í tẹ̀ láyé. Lójú ọmọ aráyé àṣebi nígbèjọ bíi kíbi wọn ó bá ní. Ṣùgbọ́n o, orí tó dágbé ìyẹn ọ̀jẹ́ ká gbé ó sí lẹ́gbẹ́. Orí àlùkò lọ́jọ́ odò lóṣùn ẹ̀gàn. Bí lékeléké ò bá ta kété, ọmọ aráyé wọn ti fìyẹ́ ẹ̀ funfun bọnú epo.
Tó mo kí tọmọdé wa o, mo kí tàgbà wa o. Èéṣe tẹ́ ẹ fi ń fikú lọ̀ wá o? Kí ló dé o tẹ́ ẹ níbi tọ́dún yìí kù sí, tẹ́ ẹ ní pé ká jáde láyé fún yín? Èéṣe o níbi tọ́dún yìí kù sí o tẹ́ ẹ fi ń fikú lọ̀ wá o? Ọ̀paró kan kì í báró kú o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń fikú lọ̀ wá níbi tọ́dún yìí kù sí, ikú fún rẹ̀ yóò wá yín kàn o. Ẹni bá ń fikú lèmi àti ẹ níbi tọ́dún yìí kù sí, ikú ó wá kàn níbikíbi tó bá lè wà. Ikú ó wá gbogbo ìdílé ẹ̀ kàn níbi tó bá lè wà. Yìí mo fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi yìí pé mo sì ń bẹ lókè èèpẹ̀ o, mo sì ń sẹ̀mí o. Ẹ ṣé o.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, alátìlẹyìn, ọ̀rẹ́, ẹbí, ará, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, ẹbí, ará o, mo dúpẹ́ o, tọmọ taya, mo dúpẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ pè mí, Ààrẹ Lájí Abbas, ìjẹ́ ìní kúrò lórílẹ̀‐èdè, ìjẹ́ ìní sá lọ. Nǹkan àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ yọ kúrò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò mọ̀ mí pé màá sá lọ, wípé ń sá lọ, ẹ kọ́kọ́ yọ kúrò ní ọ̀rọ̀ mi ná. Èèwọ̀, oníbodè ilẹ̀ Yorùbá ni mí, aṣíwájú ogun kì í ságun. Olórí tí bá ń ṣe bẹ́ẹ̀ kì í solórí, ní tí ọ̀jẹ̀ ní wá. Èèwọ̀, ìran Yorùbá èé sojo. Kí n kú kí wọ́n pa mí, ó tẹ́ mi lọ́rùn kí n sá lọ fún kí ni fáwọn wo nílẹ̀ Yorùbá? Mélòó mélòó àwọn èèyàn wọn tí àwọn èèyàn wa tí wọ́n ti pa, ẹlòmíì ọmọ ikú ka mọ́, ẹlòmíì ẹgbàmí ẹgbàmí ikú pa. So kí ni mo fẹ́ sá fún? So ẹ jẹ́ pé oníbodè ilẹ̀ Yorùbá tẹ̀ ń pè mí, akíkanjú ọmọlúàbí tẹ̀ ń pè mí, akíkanjú nu. So ààrẹ òpìtàn ọ̀sà, wọn ò pè mí lópìtàn lásán, wọ́n tún fi ààrẹ kún. Olúbàdàn fi ààrẹ kún. Ẹ mọ̀ tún máa ààrẹ. Kì í ṣe pé wọ́n pè ló òpìtàn lásán kọ́, kì í ṣe òpìtàn ilẹ̀ Ìbàdàn lásán, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, tí mo sì jẹ́ ẹ̀ṣọ́, tí mo sì jọ́mọ Àrẹ̀sà, tí mo jọ́mọ ọlọ́yẹ̀mọyin, tí mo jọ́mọ Ọ̀rànfẹ̀. Àìrọ́ o, pé gbogbo nǹkan ni mo lè gbà bẹ́ẹ̀ wà sákò ńlẹ̀ Yorùbá fáwọn wo, àwọn wo, àwọn ta ni màá sá fún? Bàbá sọ pé kínní tẹ́ ẹ bá ní sá lọ náà, èèyàn ń sùn tí èjì á pé ibi tí ẹni sá lọ náà tí ikú gangan bá wà rẹ, tí ọ̀bá rẹ̀ yẹ̀ wá tọ́ga àwọn ikú gangan bá wá fún rẹ̀ ńkọ́? Ẹja kọ́kọ́ yọ pé màá sá lọ kú o, ẹja kọ́kọ́ yọ pé màá sá lọ kú o, pé kí n sá kú, kí n lọ farapamọ́ náà. Ìgbà ó ti rú ẹ̀ ti ṣẹlẹ̀, èyí tó kónú ọkọ̀, èyí tó máa yíde kíkí lọ́kè mi, a ṣẹ̀ṣẹ̀ máa rí threatening. Tí wọ́n bá dẹ̀ ti pé threatening pọ̀, threatening pọ̀, ikú náà ní ń pààyàn, àmọ́ ká mọ̀ kú lẹ̀ dé kú. Ẹ rí i pé gbà mo ti sọ náà sọ, mo ní mo mọ̀ wọ́n pàpà pa mí, ìyẹn èyí ṣe nǹkan kínní. Èmi náà ti mọ̀ tó ráwọn tá à ń bá pò, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Wọ́n sì mọ̀ pé oníbodè ilẹ̀ Yorùbá nìkan ló kápá wọn. Báwa wù ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ pèsè ààbò. Báwo yẹn mọ́ pèsè ààbò, tí n bá kú yẹn sọ pé kílẹ̀ Yorùbá má jẹ́ ilẹ̀ Yorùbá má, kò jẹ́ kí tàn Yorùbá má jẹ́ tàn Yorùbá má. Mo ti la ojú àwọn èèyàn, mo ti káṣọ kúrò lójú ọmọ Yorùbá níbi tí mo ti bá dé, tí mo ti bá dé, mo ti káṣọ kúrò lójú ọmọ Yorùbá gan. Kí màá máa bẹ̀rù kí ẹ má pa mí fún ìyẹn máa sá lọ, ẹ̀yin sá lọ Kútọ́nù, sá lọ Ghana, sá lọ Abidjan. Àjẹpáyé wa bàjẹ́ nù nígbà tá a bá lẹ́ ọmọ Yorùbá láàrẹ. Ajẹ́pẹ́ a ti ṣòfò nù nígbà tá a bá lọ́mọ Yorùbá láìjì. Ajẹ́pẹ́ tiwa ti ta nù nígbà bá lọ́mọ Yorùbá ní gọ́vnọ̀. Ajẹ́pẹ́ orí wa ti burú nù nígbà ọmọ Yorùbá bá jẹ́ commissioner of police, tọmọ Yorùbá jẹ́ olórí ológun. Ajẹ́pẹ́ àjèrè nù. Tọmọ Yorùbá jẹ́ migration, tọmọ Yorùbá wà ní custom, kí wàá máa sá lọ. Tí n bá kú, gbogbo àwọn náà lẹ́ẹ̀mú lẹ́ẹ̀bù so. Ìyá máa lẹ́ni ní musa kó mu kíkan nígbà táwọn Fúlàní bẹ́ńbẹ́, ọmọ kékeré tí ń da màálù kí gbogbo àwọn ẹni tí Fúlàní wọ́n ní nọ́mbà àwọn olórí ológun, àwọn ọlọ́pàá, IG, gbogbo ẹ̀ wọ́n ní lọ́wọ́. Ó di ibi tiwa àrí kankan kí n wá sá lọ ìlà iye ìlé sá lọ. Bẹ́ẹ̀ bá pa mí ni ẹ pa mí o, níbi kankan sá lọ, ní máa sá girigirigirigiri kí tí n bá sá lọ, ìyàwó àtàwọn ọmọ ńkọ́? Èmi ń sá kú fúkú, èmi ń sá fúkú. Ẹ̀sọ́ kò yọ ọmọ àgbọ̀n tí ò rí kú sá. Ìbá tiẹ̀ sọ pé wọ́n lógún dé, ta ní kó légun nǹkan kan yìí láyé láyé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn. Nǹkan kan tí ò lè ṣẹlẹ̀, tí ò sì ní ṣẹlẹ̀ láyé kí n sá lọ. Kódà bí ọ̀rọ̀ pé máa bá travel, ọba ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ igan yìí lọ. Ọwọ́ àpọ̀rọ̀ travel bá ń bẹ ńlẹ̀ o, ọwọ́ wàá bá wa wá kí wa o, lọ́wọ́ igan yìí tó ń ráyè pé kí n má bàa kú. Ẹ jẹ́ wọn pa mí kí gbogbo ayé ọmọ pé ẹni ibú ni wọ́n bí wọ́n ṣe ń pààyàn jayé náà nù. Kí ló dé lórí pàǹsó òdodo ọ̀rọ̀ à ń dáàbò bo ilẹ̀ Yorùbá? Gbogbo àwọn ọba wa, ọlọ́pàá méjì, ọlọ́pàá mẹ́rin, ìmíì wọ́n gbé police station sínú ọgbà wọn. Pé iṣẹ́ mélòó kò síṣẹ́ lọ́wọ́ wọn mọ́. A máa rí àwọn ẹ̀sà, àwọn èèkàn nílẹ̀ Yorùbá, irú ẹ̀ làwa yìí tá à ń yọjú.
Ojúṣe gbogbo ọba, gbogbo ọlọ́lá, gbogbo bọ̀rọ̀kìnní, gbogbo òjò, gbogbo alágbára ilẹ̀ Yorùbá ní kẹ́ ẹ dáàbò bò orú ẹ̀ tẹ́ ẹ bá rí. Kẹ́ ẹ dáàbò bò orú ẹ̀. Ìjọ mo ti ń pariwo, gbogbo tí mò ń pariwo lé lórí nǹkan tá a fi títàn Yorùbá ó fi ní ìlọsíwájú ni. Ẹni mi kí n jáde rí pé mo fẹ́ ṣe súná ọmọ o, mo fẹ́ ṣayẹyẹ o, mo fẹ́ ṣèṣílé o, mo fẹ́ ṣe gbá o, ẹ̀rí mi rí. Nígbà tá a fi kẹ́rù wá stúdíò tá à ń lò, mo jáde kí n wá máa pariwo o. Orúkọ bàbá mi tí mo fi sọ stúdíò ìgẹ̀yìn tí ì gbé jáde. Orúkọ bàbá mi tí mo fi sọ stúdíò ìgẹ̀yìn tí ì gbé jáde. Kò sí máa ń pariwo tí máa ń pẹ̀yìn èèyàn lórí ìtàn Yorùbá yìí ni. Wọ́n máa ń sọ sétí tí màá jà tí màá mu, ebi ò pa mí, ìyìn sí yòó. Ṣùgbọ́n tí n bá ń pariwo lórí kínní, ojúṣe gbogbo wa ni. Torí pé yóò dùn generation tó ń bọ̀ lẹ́yìn tiwa. Adúrú nǹkan yìí, ẹ wo ọdún tẹ́ni fi ń pariwo, tí fi ń pariwo pé àwọn èèyàn sì ń bẹ. Àtún wá ń pariwo ètò ààbò. Àwọn èèyàn pè mí kí n lọ, èyí pẹ̀ nìkan, mi ìlẹ́nìkan kan pè. Number one gbáram, ẹni tó kọ́kọ́ pèsè ààbò láàárín ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Kí ni Aláàfin fẹ́ jẹ́ Kakanfò ilẹ̀ Yorùbá sí? Ṣe ká wá máa bá àwọn ìjọba nìkan, kẹ wá dagbádálẹ̀, kẹ wá gbọ́pà lọ́wọ́, kẹ wá máa rìn bí àgbọn mìrègùn. Kí ló dé? Yá gbára wa sòdodo ọ̀rọ̀. Sọ ẹ tó fẹ́ kú, ẹ̀rù wo ló fẹ́ bẹ ẹ tó fẹ́ kú? Wọ́n dún kókó kú mọ́ mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Níwọ̀n á bẹ̀rù èèyàn, ń bẹ̀rù èèyàn bí mo bá dé. Ṣé èèyàn yìí sì ń bẹ̀rù lánàá ní bẹ̀rù lónìí? Bí sísá ẹsẹ̀ wa máa kọ àṣà gbé fóònù, bàbá ẹ dákun ẹ gbà wá o, wọ́n fẹ́ pa wá o. Èmi Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn. Odò òdì ó dẹ̀yìn ìgbín ká tó fi kara àwọn ẹ̀họ́ kòkò. Ojúṣe òǹkálukú ni kò sí, tèmi lèmi ń ṣe. Ẹnìkan ẹsẹ̀ pè mí kí n tó mọ èsì tó yẹ kí n fún àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Ẹnìkan ọ̀sẹ̀sẹ̀ pè mí kí n tó mọ ọ̀rọ̀ tó yẹ kí n sọ lórí àwọn tó fẹ́ dalẹ̀ Yorùbá rú. Ìyìn nílò láì ṣẹ̀ṣẹ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams kó tó mójúṣe tó yẹ kó ṣe. Látàná náà ta la rí? Ta la rí? Nobody, a single person báyìí mi ò rí. Wọn lórí burúkú tá ń kólẹ̀ Yorùbá lé lọ́wọ́ nu, àwọn olórí ibú, àwọn ẹni òfò tá ń kólẹ̀ Yorùbá lé lọ́wọ́ gbogbo nu. Tó bá ṣe pé wọ́n gbowó lọ́wọ́ ìjọba àbí wọ́n fẹ́ ṣètò kan, ìgbàlẹ̀ wàá rí gbogbo wọn. Wọ́n wàá máa pariwo tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n á máa ṣe bíi tòótọ́ tòótọ́. Orí ibú wo lẹ̀ ń ṣe? Ẹ nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá, ntẹ́ jẹ́ ńlẹ̀ Yorùbá lẹ̀ ń wá, ẹ sì máa wà tó bọ̀ tán gbogbo yín. Alábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, alábòsí a máa láya, alábòsí a máa gba àtúbọ̀tán alábòsí ńkọ́ kèé dà. Àtúbọ̀tán alábòsí kan máa dà dáradára. Ó sì kò sí kékeré ọmọ Yorùbá, a gbọ́dọ̀ gbárùkù tilẹ̀ Yorùbá ni. Òǹkàlùkù ń kópa tiẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ẹ pè mí káàkiri àgbáyé lánàá, bó ṣe ń rí lára yín nù. Ṣé ẹ tó lè nígbàgbọ́ pé ẹni yìí tún ní gọ́ọ̀tì, ó tún pè mí lálẹ́ àná? Mo fi Ọlọ́run bá búra, 4 minutes to 9 ni ló pè mí lánàá, 4 minutes to 9. Nígbà tó send the text message lánàá, 4 minutes to 10 láàárọ̀ ni ló send the text message yẹn. 4 minutes to 9 lálẹ́ àná ló tún pè mí. Fún ẹ̀ríǹgì mi ò gbé lálẹ́ àná tó pè mí. Kí ló dé? Kí ni mo ṣe? Kí mo rà ń gbá yín? Kí ilẹ̀ Yorùbá má bàjẹ́? Ṣé lórí ètò tí mò ń ṣe? Ṣé lè ní mo kọ́ kiri ni? Mọ́tò mo rà kiri ni? Èèyàn wo ẹ̀dá òkèṣà wo lẹ́ ń lọ tẹ́ ẹ̀ ń rí mi? Ilé mo gbájúmọ́. Mò ń fìwé rọrí, mò ń fìwé sùn, mò ń báwèé jí. Níjọ́ tí mo ti bẹ̀rẹ̀ ni mo ti sọ ìwé ìwádìí ìjìnlẹ̀, ni mo ti sọ daya, ni mo ti sọ dọmọ. Àwọn ọmọ mi, aya mi, mo gbé wọn sí second lọ́dọ̀ tèmi. Yorùbá first ni, tí mo sì ń jẹ́ òye wọn nù pé ilẹ̀ Yorùbá yìí ọ̀dọ̀wọ́ wa, ọ̀dọ̀wọ́ wa. Mùsùlùmí lèmi náà, kì í ṣe pé bóyá mùsùlùmí àfẹnujẹ́. Àwọn ọmọ mi ń ké wọ́n ń sókà Àlùkùránì ni. Mo ní ẹlẹ́hà tó jẹ́ ọmọ, ẹlẹ́hà tó jẹ́ ọmọ tálùkùránì sì ń bẹ lágbárí rẹ̀, tó náà sì ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ó sì tún wà ní skul yìí. Kí ló dé? Tàbí pé àbẹ̀ntì tẹ̀ ń sọ̀rọ̀ kò mọ̀ nǹkan kan pàṣẹ. Ẹ̀yin yẹn jáde, ẹ káwọn ọmọ yín jáde, kí n káwọn ọmọ mi jáde, kájọ wá sọ̀rọ̀ ẹ̀sìn.
Púpọ̀ nú èyí wèrè làwọn ọmọ mi ọkọ̀ ń kéwú. Ọlọ́run èdè sọba alábòsí bí èèyàn Ọlọ́run máa ń wo àníyàn, àníyàn lọ́lọ́run sì fi ń dá mi láre. Àní Islam tá a bá lọ́wọ́ àwọn bàbá wa kọ́ lẹ̀ ń ṣe là ń sọ, kì í ṣe Christianity tá a bá lọ́wọ́ àwọn bàbá wa lẹ̀ ń ṣe. Gbogbo ilẹ̀ ṣọ́ọ̀ṣì ìpìlẹ̀ láyé, àwọn wo ló ń fún wọn lẹ̀? Kì í ṣe àwọn olóòṣà ni. Gbogbo ilẹ̀ mọ́sálásí ìlú láyé, tẹ́ ẹ bá dé ìlú kan tó bá jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé, mọ́sálásí ò lè jìnnà. Òpónà kan sópónà kejì ọwọ́ á pọ̀ jù. Òpó ibo ni ó ti tó òpónà mẹ́ta? Kò gbọ́dọ̀ tó òpónà mẹ́ta. Láàrin òpónà kan sí kejì lẹ́ẹ̀bà mọ́sálásí ìlú. Àwọn olóòṣà máa ń fún wọn lẹ̀ tí wọ́n fi ń kọ́. Ẹ̀bá máa ṣe náà dandan, bàbá wa máa ṣe náà dandan báyìí. Gbogbo ilé ike òpìlẹ̀ pátá, gbogbo ilé ike òpìlẹ̀ pátá, àwọn ẹlẹ́bọ, àwọn olóòṣà wọn mọ̀mọ́ lọ. Gbogbo chọ́ọ̀chì ìpìlẹ̀ pátá, skul, nígbà tí iléèwé bẹ̀rẹ̀, sùkúrù bẹ̀rẹ̀, àwọn olóòṣà náà wọ́n mọ̀mọ́ lọ. Wọn ò ní í ṣe, wọn ò ní kúrò nínú ẹ̀sìn ìbílẹ̀. Òòṣà yìí, ẹlẹ́bọ, ẹbọ wọn wọ́n máa ṣe. Bẹ́ẹ̀ bá pè wọ́n lẹ́lẹ́bọ, àwọn ìjẹ sàárà. Mùsùlùmí pè èèyàn lẹ́lẹ́bọ, sàárà táwa ń jẹ́ mọ́sálásí ńkọ́? Ẹ fi wọ́n lẹ̀, ẹlẹ́bọ tí wọ́n ẹlẹ́bọ Ọlọ́run ni. Ọlọ́run ti sọ́la kúndínì kún wálé ẹni lọ́lọ́run wínú Àlùkùránì. Bàbá sì pèyàn, á pèyàn pẹ̀lú làákàyè. Orí social media kọ́lẹ́ tí máa ṣe wá sí tẹ́ fi máa pèyàn. Ẹ mọ́lé bàbá aláwo tẹ́ ń bá wí ni. Bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, ó ní àràbà ìlú Òṣogbo, ṣé kò sí mùsùlùmí nínú ọmọ rẹ̀? Murphy Àfọlábí, kọ́lọ́ bá wa foríjì, nígbà òkú bàbá rẹ̀ èso nífá, ṣé kò sí mùsùlùmí nínú fámìlì wọn? Kò sáwọn onífá nínú fámìlì wọn? Kí ló dé? Àwa torí pé ń bí ní àwa máa fẹ́ yan adìẹ sọ̀kù. Níjọ́ bọ́mọ yín bá lọ fẹ́ Kírísítẹ́nì, ẹ̀ tó yà ń wèrè, ẹ̀ tó sàkàsí kọ́mọ̀ lè rí ọmọ bí lẹ́yìn àáfà tẹ́ ẹ ti pẹ́nu ná, tẹ́ ẹ pẹ́nu ná dáradára òsì. Mo ti sọ tóbìnrin ó lọ fẹ́ ọkọ tó jẹ́ Kírísítẹ́nì, ó wá bí ọmọ, ó bọ́kùnrin bíi mẹ́ta, ó bóbìnrin bíi mẹ́ta. Ọmọ rẹ̀ àkọ́kọ́ lóbìnrin, mùsùlùmí ló fẹ́. Ọmọ rẹ̀ kejì lọ́kùnrin, ó lọ Abidjan, ó di mùsùlùmí. Ọmọ rẹ̀ kejì lọ́kùnrin, ó di mùsùlùmí. Òun fún rẹ̀ ó padà sínú Islam. Ẹyọ kan ló lọ, ẹ wòye àwọn tó kó wá. Ẹni tí ò kú ò tí ì mọ irú ikú tí ó pa. Bí mo ṣe wá jẹ́ mùsùlùmí, tọmọ mi bá lóun ó fẹ́ Christian àbó lóun ó di Christian, kí n tèmi? Wàhálà zani zani ìlàmọ́sà ni tọ́lọ̀ ń sọ. Mo ti gbìyànjú, mo ti tọ́ gẹ́gẹ́ bí ọmọ. Ń wàá pa. Àbọ̀bá lóun fẹ́ ṣẹ̀ṣẹ̀ sí, ń wàá pa. Kí n tèmi? Èmi mọ dá ni. Bèlè tàṣepọ̀fẹ́ orílẹ̀-èdè ọ̀fà àyè gbà á. Kò sí jẹ nípa nú ẹ̀sìn lọ́lọ́run wí. Ànábì, ẹ̀yin náà lẹ́ka ṣẹ̀rí àfa pé ànábì fẹ́ Kírísítẹ́nì yàwó. Kò sí jẹ nípa nínú ẹ̀sìn. Títà ń sọ náà ní tẹ̀fẹ́lẹ́ fẹ́ pa wá fún. A ti mọ̀ pé tẹ́rọ́rìsì ni yín. Ìjọba ó sì bá débi pé àní gbogbo yẹn mọ̀ register Western State yìí ò nílẹ̀ Yorùbá ẹ, àti church àti mosque o. Bẹ́ẹ̀ nìkan bá láàfáà lòun tí ò níṣẹ́ lọ́wọ́, àtìmọ́lé. Èèyàn ń ṣiṣẹ́. Àwọn bàbá wa ń gbà wọ́n ń kọ́ mọ́ ń kéwú, wọ́n ń dáko, wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀. Ààrẹ tí ó de jákàn, àmọ́ àwọn bàbá tó ṣe pé ń jákàn ni wọ́n, àfáà ni wọ́n. Àmọ́ àwọn tó ṣe pé sí àgbẹ̀, àmọ́ àwọn tó ṣe pé télọ̀. Ọlọ́ọ̀fẹ́ jẹ àràmù, ó sì níṣẹ́ lọ́wọ́, ó níṣẹ́ lọ́wọ́, ó níṣẹ́ lọ́wọ́. Láyé tá a wà ẹ́, kò fi bẹ́ẹ̀ ṣiṣẹ́ àgbẹ̀ mọ́. Ọwà ń gbòòrò, ọwà ẹ̀wá ni wọ́n ń lu jìbìtì. Bí tá à ń pariwo fún yín nù pé àbá lọ́wọ́ àwọn bàbá tiwa. Mo ti sọ ìtàn fún yín rí. Bàbá tèmi ja ogun Hitler, wọ́n tó ṣe local police. Nígbà tí nǹkan ṣe pé bàbá tó wa tó máa lọ ṣe gádínà tí wọ́n máa lọ sán oko. Àkọ́bí bàbá mi, adájọ́ àgbà ní tó fẹ̀yìntì lọ́yọ̀ State. Ìjọ tí wọ́n wá fún wọn ní kọ́tàsì ibi tí wọ́n ń gbé, wọ́n bá ń sun ẹkún. Kí a ní pa adájọ́ lẹ́kún síbi tí wọ́n fún yín ní ọ̀dà tí gbogbo náà ọgbà tóbi tó ṣe dìrìn? Bẹ́ẹ̀ ni, ibí yìí bàbá mi ti wá ṣe àgbàro ń bẹ̀ tí wọ́n wá gérèké fún mi tí mo wá ń ya tí mo jókòó torójú ọmọ pọ́n bàbá wa. Bàbá wa bí ọmọ 15, ìkankan ò gbáyé kí wọ́n tó wá bí adájọ́ Justice Akínfẹ́mi Moshood Abbas, kí wọ́n tó wá bí. Wọn ò sì bá kankan láyé nú wọn. Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n orú ẹ̀ tó ju ọmọ pọ́n bàbá tó wá jàjà bí kan, bí ìgbà tóbìnrin ò lè jáde kí wọ́n gbàgbé báàgì ilẹ̀ ni o, tọkùnrin tó bá já láfíà ò lè fa góólẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bàbá mi àtàkọ́bí rẹ̀ ṣe rí. Ìmọ̀ dì í kiri ni débi pé jọ́jọ́ ó ṣe common entrance, gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ sàwáwù tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní bàbá wa jókòó ń ta, ó sì mú tírà rẹ̀ lọ́wọ́ tó tún ń bẹ lọ́hùn. Àdúrà náà sì wá gbà, ọwọ́ abá débi tó ga tó dé bá débi pé ó ní nọ́mbà 566 lọ́yọ̀ọ́ State kó tó di pé ó retire. Ilé tí wọ́n ti wá lọ so àgbàro, ilé náà wà ló wá pàwá dílé justice lónìí. Sílé ayé nu tá a bá lọ́wọ́ àwọn bàbá wa nu. Jìyà torí ọmọ, àwọn ọ̀fẹ́ jìyà. Ó dàbí ṣé Saoty Arẹwà kọ́ ló kọrin àbí ta ló kọrin yẹn? Wọ́n ní ó ní kinní kan jẹun tán, ó ní bàbá rẹ̀ ti san àsán lẹ̀. Wọ́n bá ní ẹ fowó lẹ̀, bàbá yín ti sàṣẹ, bàbá yín ti sanwó oúnjẹ. Lọ́wọ́ afẹ́ mọ́ ọ lọ pé àwa bàbá rẹ̀ lọ sanwó, wọn náà san tàwọn ọmọ rẹ̀. Ìyẹn ń jìyà torí ọ̀la ni fúnra tí ń bọ̀ làwa ṣe ń jáde. So èmi ni màá wá sá pé mo fẹ́ kú. Lásán fẹ́yìn àfa ẹ̀yìn náà ń ṣiṣẹ́, ẹ mọ́ jẹ̀jẹ̀kújẹ. Wọ́n sì mọ wọn gbogbo tẹ́ rò pé wọ́n ṣe ń tọ́ra rọ̀ lára wọn torí aburú tí wọ́n fẹ́ ṣe ni. Tẹ́ rò pé ọ̀rá rọ̀ lára wọn torí aburú tí wọ́n fẹ́ ṣe. Wọ́n sì ti mọ̀ yí pé nǹkan bọ̀ nínú oṣù kẹta ọdún tí ń bọ̀. Wọ́n mọ̀ pé nǹkan bọ̀. Kí ló dé? Àti ẹ̀ tí ìmọ́jú oṣù kẹta ìgbà náà kan fi ń dúnkòkò mọ́ wa, àwọn ọ̀pá wa o, àwọn ọ̀pá wa lé ní oṣù 3.5 sẹ́yìn. Àti ìmọ́jọ́ ẹ wàá sá ń sàkó láyé fún yín, ń sàkó ilẹ̀ Yorùbá, ń sàkó Ìbàdàn, èèwọ̀ àlá tí ò lè sẹ́nu. Gbogbo mo dúpẹ́ lọ́wọ́ èèyàn tẹ́ ń pè mí, ẹ lọ farapamọ́ lẹ́ farapamọ́ ń bò, farapamọ́ ń bò. Bẹ́ẹ̀ dá mo máa ń sọ bẹ́ẹ̀ dá sotíà tó de òǹdè tó sòfúnpá yóò fàyè lẹ́njọ́ kan ni. Ẹni tọ́lọ́run ò sì pa, ọba kan ò lè pa. Bí wọ́n bá ń bọ̀, Ọlọ́run àtàrí wọn omi sọ̀rọ̀ ń gbó. Wọ́n bá máa ní Lájí Àbáàsì ẹ̀yìn onímọ̀ ṣerú sẹ́tìṣe náà kọ́mọ̀ dira. Bọ́tọ́ ọba ti gbópò Ọlọ́run dúró, àwọn alálẹ̀ náà ò sùn. Àwọn alálẹ̀, àwọn tó ṣẹ̀ wálẹ̀ wọ́n ń wò wá. Àtọba tí ń gbàbọ̀dè, àtìjòyè tí ń gbàbọ̀dè, àtọmọ ìlú tí ń gbàbọ̀dè, àtolórí ìlú tí ń gbàbọ̀dè, gbogbo ẹ̀ náà wọ́n ń rí. Gbogbo ẹ̀ wọ́n ń rí. Tó bá ṣe pé ayé ni mò ń wá lórí tí mò ń ṣe. Nígbà mo bẹ̀rẹ̀ ìtàn Yorùbá, wọ́n fẹ́ kí n sọ̀rọ̀.
Ṣe bẹ́ẹ̀ rí ìsìn nínú igbó nígbà tójú ń pọ́n ìsìn, wọ́n sá ìsìn lọ́gbẹ́, wọ́n wà légbò, wọ́n jáwé ìsìn bíi kọ́mọ̀lẹ́ rúwé mọ́. Ó pẹ́ títí ìsìn tanná, ìsìn tó nínú oko. Ìsìn tó náà tán, ìsìn àsìlà, ajá ìsìn léwé, á wà légbò, ìran sínú ahoro wọn gbá ìlà. Àfà ìlà ọjọ́ o, bí ọjọ́ bá là máa là ní tèmi. Káró ní pín kábùyàn kù nílé ayé, ó ti wà bẹ́ẹ̀ ọjọ́ tó pẹ́ ni.
Nígbà bẹ̀rẹ̀ ìtàn Yorùbá, èmi kò lérò pé ó lè débi tó dé yìí. Pẹ̀lú pé sọ pé mo ní mọ̀lẹ́bí, wọ́n bí mi bí tí wọ́n ti ń bí èèyàn. Wọ́n bí mi bí tí wọ́n ti ń bí èèyàn. Mo ta àtàrí mo lọ sékòó. Wáàsí ni mò ń ṣe káàkiri gbogbo ìgbà náà. Ẹ lọ sí Mushin. Ẹ tí ó parọ́ ní ó tí ó sọ pé lẹ́rìí òun bẹ lọ́run. Ẹ lọ bí bàbá wa Chief Imam gbogbo Mushin lápapọ̀, bàbá wa Imam Sulaiman ní Mushin, Mushin Central Mosque. Àjùmọ̀ní Central Mosque ló ń jẹ́. Mo wà ń bẹ̀. Islamic materials à ń ta tíra tajà lámìà ni mò ń tà ń bẹ̀. Mo sì ń ṣe wáàsí káàkiri gẹ́gẹ́ bí ọmọ àáfàá. Bàbá yìí, bàbá wa Imam Sulaiman, ó jẹ́ nìkan tó fẹ́ràn ọmọ kékeré, kàrámọ̀ sí pọ̀ tó bá ti rí èèyàn, tó bá sì ti rí ògo, inú àmọ́ dùn sógo èèyàn. Èmi súnmọ́ bàbá yìí pọ̀, ọ̀tẹ̀ sì pọ̀ fún bàbá yìí gbà náà. Ṣùgbọ́n mo wá rí nǹkan kan lára bàbá yìí táwọn èèyàn ò mọ̀ ní bàbá wa Imam àgbà Mushin. Bí àníyàn rẹ̀ ṣe rí, ìní ó gbé hàn sí ọ. Èmi sì tètè máa dárú èèyàn bẹ́ẹ̀ mọ̀. Bàbá yìí ó wàá pè mí, kódà màá wà níbi mo ti ń tajà, bàbá lé ní wọ́n wá pè mí, wá jọ jókòó, àmọ́ sọ̀rọ̀. Èèmọ̀ dọ́gbẹ́ jẹ sẹ̀mọ́ níwájú àfáà gẹ́gẹ́ bí ọmọ àfáà ẹgbẹ́ ìsìn gbọ́dọ̀ fi hàn pé bàbá ẹ̀ jẹ́ ń lọ. Wọ́n á máa bí mi lóríṣiríṣi. Bàbá mọ̀ pé mo mọ ìtàn. Wọ́n wá ń ta jàlámì àmúta ọgbẹ́, àmọ́ sọ̀rọ̀ débi pé àbúrò bàbá wa ìmáàmù yìí, Ìmáàmù Gàsálí, èmi àti wọn náà jọ close.
Nígbà mo wà ń Bàdàn gan, wọ́n tún wá mi wá. Ìgbà yẹn mo wá ń fura. Gbogbo ìgbà náà, ìwé Reverend Samuel Johnson ni mo tún gbé nǹkan mi lọ sékòó. Ọdún bíi 7 sọdún 7.5 sí 8 tí mo lò lẹ́kọ̀ọ́. Nígbà máa padà dé Ìbàdàn, èyí mú nǹkan kan kúrò lẹ́kọ̀ọ́. Mo ń sunú Central Mosque, mo ń sunú Central Mosque Mushin. Tí n bá padà sí Sọlọ inú mọ́sálásí, wọ́n ti ẹ̀ fún wa ń lé Sọlọ gan, mọ́sálásí náà mò ń sùn. Sẹ́mi inú odidi ìgbà táwa fi ń fara yílẹ̀, tá à ń sun mọ́sálásí, tá à ń ṣàdúà, àdúrà wa gbà lónìí, ẹ wá ń bínú, ẹ para yín o, èmi kọ́ lẹ́ẹ̀pa ẹ̀yin lẹ́ẹ̀ para yín. Àṣetá àbọ̀ ní ọmọ pa gbogbo ẹ̀yin ọ̀tá mi. Mo wá padà sí Ìbàdàn, nǹkan wá le. Bàbá tó bí mi, àgbà ti ń dé. Mo wá jókòó tí bàbá. Tí àwọn ẹ̀gbọ́n mi bá wá, ìyìn ní dúró lọ́dọ̀ bàbá ńgbà náà torí ìyìn ṣe fún wọn. Ní tí ọ̀yọ́ pọ̀lọpọ̀ èèyàn nu. Ẹ̀gbẹ́ lómi máa ń ṣiṣẹ́ eye service, táwọn ẹ̀gbọ́n ẹ̀ bá ti dé, wà lọ jókòó, ọ wà máa ṣe bí káàkiri, wọn lè rí pé wọ́n lọ ń tọ́jú wọn o. Ìyàwó mi ò faṣọ bàbá mi ńgbà náà, wọ́n ṣe gbogbo ẹ̀. Bá pè mí jókòó, wọ́n bá mi sọ̀rọ̀ lémi wọn kan àtàwọn kan. Ọkọ̀ kọ́kọ́ ọdún kan tí bàbá tó bí mi ó kú, ọ̀rọ̀ tí bàbá mi sọ nígbà bàbá mi wá sọ àwọn ìtàn ńlá tí ń gbọ́rí fún mi, ntọ́sọ̀pọ̀lọpọ̀ àwọn ilé mi ìdáwóró bá sì mú látọ̀dọ̀ wa, wọ́n wá mú dóje. Bàbá ní ẹni àbòsí bá mọ bíntínú ẹrù ẹ̀ kọ́ lọ mú kú òtọ́rọ́ lọ́hùn ò ní ìgbà. Ìdí nìyí tí ì lè fi ṣàbòsí láyé. Ẹni àbòsí bá mọ bíntínú ẹrù ẹ̀ kọ́ lọ mú kú òtọ́rọ́ lọ́hùn ò ní ìgbà. Àtèmi àti ìyàwó àtọmọ, bàbá tó bí mi ní fún wa lóúnjẹ. Débi pé gbà bàbá tó bí mi kú, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tá ọ̀tá ń gbà náà ẹ̀wọ̀n gẹ́gẹ́ bí àfa. Bàbá sì gbé lórí ṣẹ̀ríà yìí pé tálùkùránì sọ ni pé ọmọ rẹ 40 ọdún, 40, 40 years, kò sí tó lè dà láyé, 40 years abẹ́ ìtọ́jú rẹ ló wà. Tọmọ bá wá kọ́ ọmọ rẹ, tó bá lówó ní 10 years déédéé tí bá ń tọ́jú rẹ, ṣùgbọ́n wọn náà ọwọ́ á kú ìmọ̀ràn, ó kú ìtọ́sọ́nà. Kì í ṣe bàbá tó fẹ́ jogún ọmọ láàyè wà ń bá bọ̀ bẹ́ẹ̀. Nígbà bàbá mi kú, bẹ̀ẹ̀bẹ́ òjìyà lọ́nà yídì wá pọ̀. Ẹni tí ó sọ pé ohun tí ó pa náà gbẹ́lẹ́rìí òun bẹ lọ́run, kí adú inú òjìnà mọ́ta láì náà ni. Débi pé gbogbo àwọn ẹ̀gbọ́n kálukú ń wò gbọ́n kínní kan ní láti ilẹ̀ èyí lọ́ọ́ bá yàn pé ẹ dákun, ẹ ṣàánú mi o. Wọ́n wá mọ́ rò pé mo ní ìgbéraga. Ta ni mo wá fẹ́ máa rojọ́ Ọlọ́run fún? Ilé mi máa kà pé ta ni màmá rojọ́ Ọlọ́run fún pé kò sí, kò sí. Gbogbo tí n bá fẹ́ ṣe láyé, èyí ṣe kọjá àyè mi. Àwa ń bá a bọ̀ débi pé táìmù yẹn, ìyàwó lọ, ọmọ lọ, ìyàwó lọ, ọmọ lọ lásìkò ìgbà náà tí nǹkan lé. Ṣùgbọ́n ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ànábì Àyùbá ní Job, àti ìyàwó àtọmọ gbogbo wọn padà. Dàbí ọ̀rọ̀ ànábì Àyùbá ní nínú Alukuran. Tí nǹkan bá le, bá a sì máa rí nu ṣáà ń lọ. Mo wá dúró, mo wá sọ orí bẹ́ẹ̀dì tíyàwó mi tá a jọ ń sùn, mo wá gbé láptọ̀pù mi, mo gbé síbẹ̀ pé ìyàwó mi rèé. Àyè àwọn ọmọ mi, mo wá gbé tébù bẹ́ẹ̀, mo kówèé bẹ́ẹ̀ pé àwọn ọmọ mi rèé. Mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, wà focus lórí ìtàn, torí ńgbà yẹn ó polúru ọkàn fún mi. Wàá bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ títí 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 títí. Wà focus lórí ìtàn Yorùbá. Ṣé tó ń flag wa ni?
Orí ló dá mi.
Mo gbájúmọ́ tàn Yorùbá. Ẹ̀rí tẹ́ ń pè mí, ẹ má ti pè mí torí Ọlọ́run gbẹ tí bá ń pè mí, ẹ má pè mí. Mo fọlọ́ ọba bẹ̀yìn ilé gbé kọ̀ ọba ẹ̀. Mo gbájúmọ́ tàn Yorùbá. Mo bẹ̀rẹ̀ sí ń lọ láti ibìkan sí ibìkan. Jọ́ tí n bá ti ṣiṣẹ́, tí n bá rówó, jẹ́ n lọ ṣèwádìí báyìí, jẹ́ n lọ ṣèwádìí báyìí. Kò sẹ́ni tí ò lè rí sọ. Dr. Sikiru Ayinde Barrister, ó ṣe kọ̀ǹdọ́tọ̀, ó ṣalábàárùdánwò, ṣùgbọ́n ibi tó dé ó débẹ̀.
Ibi tó bá ń lọ láyé ó débẹ̀. Nígbà gbogbo àti mò ń sọ yìí, mo ní ẹ̀gbọ́n tó bá fún mi ní ₦1 million tí n bá ṣe thank you, kò lè mọ̀ pé òun fún yàn lówó. Àmọ́ Ọlọ́run ọ̀ràn wọn sí mi nìyẹn. Ṣùgbọ́n gbà ńkọ́, gbogbo wa náà la tó wá padà tá a dẹ̀ kan lónìí. Nígbà bẹ̀rẹ̀ ńgbà náà, ìranù ìrégbè wọ́n ń pè é. Mo rí ẹ̀gbọ́n tó sọ nígbà wọ́n fẹ́ fún mi ní international award pé nígbà tó bẹ̀rẹ̀, ojú òǹranù gbogbo wa fi ń wọ̀ ẹ̀ pé tí ò ṣẹlẹ̀ rí, tí ò yá àwọn èèyàn, ó dàbí ìgbà táwọn èèyàn ń kọrin láì ìgbà táwọn Barrister ń jíwèrè, ajíwèrè làwọn èèyàn máa ń pè wọ́n gbà náà pé wọ́n wèrè tí wọ́n ṣe é kì. Ṣùgbọ́n ló ti wá di ọlá tó dọlà lónìí. Ó ti dọlá, ó ti dọlà. Bẹ́ẹ̀ ni tí mo fẹ́ ṣe nígbà náà, èmi náà mọ̀ pé nǹkan ń bẹ lára mi. Mo máa ń sọ fún gbogbo àwọn èèyàn tó bá súnmọ́ mi ní ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ aláǹtakùn tó fẹ́ kọ́lé ni o. Àti sìmẹ́ǹtì àti yanrìn àti irin, gbogbo materials tí yóò fi ṣe ilé rẹ̀, inú ara rẹ̀ lọ́lọ́run kó sí. Mo mọ̀ pé inú ara mi ni tí mo fẹ́ lò wà. Mo sáà ń ṣe, mò ń ṣe, mò ń ṣe, mò ń ṣe, mò ń ṣe títí títí títí. Nígbà ó di pé WhatsApp, ó rí pé mò ń ṣe ìtàn Yorùbá ní WhatsApp dé bá wa, tí mo bẹ̀rẹ̀ sí ní fáwọn èèyàn ní kíní ètò lórí ẹ̀. Mo lọ kọ́ bẹ́ẹ̀ ṣe wọ́n á edit. Ẹ rí inú òjé ń lè fi orin bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn ẹlẹ́dọ̀lá tí n bá ti ṣe àwọn ẹni tó ń gba ọ́díò tá à ń ṣe ń gbà náà, orin tí mo máa ń lò sí.
Lásán la kúkú jọ ń rìn, a ò mórí olówó, à ń jọ ń rìn, a ò mẹsẹ̀ olòṣì. Ìyálẹ̀ bímọ náà sáyé, kọ́mọ ó là kó sì ju ẹni tó bí sáyé lọ. Àlámọ̀rí kálukú ó ti wà lọ́dọ̀ ẹnì kejì rẹ̀. Bí wọ́n ti ṣerú ẹ̀ sí bàbá Kẹyọ̀ nígbà tí ń bẹ láàrin òyìnkìtì ìṣẹ́. Wọ́n ní kò níre láyé, bóyá ló fi lè níre lóde ọ̀run. Ǹjẹ́ kò wá tó kéèyàn ó káwọ́ lérí? Bàbá wa tọ̀ Olódùmarè lọ, ó kó gbogbo ẹjọ́ bá ti wí ọ̀sán fólúwa. Òdùmarè ní kó mọ̀ dá wọn lóhùn ọ̀jàre. Ó ní kó mọ̀ padà lọ ilé ayé. Ó ní retí ń bẹ láyé, ó ní tẹyẹ léni. Ó ní retí ń bẹ lóde ọ̀run, ó ní tẹyẹ léni. Ó ní yóò níre láyé, yóò sì tún padà níre lóde ọ̀run.
Bí mo ṣe rọra bẹ̀rẹ̀ nìyẹn, mo à ń fáwọn èèyàn ní ọ́díò ṣe gbogbo ẹ̀. Mo wá ń ṣèwádìí nípa igi ńlá. Mo wá lọ sí Ìwó nígbà náà. Mo wá pòsẹ̀ pé mo wá wò ó, mo padà. Ẹnìkan wá pè mí lórí fóònù. Orúkọ òun ni Kọ́símù láti ilé Pọ̀ngbọ́nlá níwò. Tẹ́ ẹ bá tó fẹ́ padà wá wò, ẹ jẹ́ kí n mọ̀ o, òun ó gbé yín lọ gbogbo ibi tí ẹ bá fẹ́ lọ o. Mo bá ní mo tiẹ̀ fẹ́ ṣèwádìí nípa igi ńlá pé máa padà wá. Òun náà lóun náà mọ̀ bẹ̀ ìjọ́ tí mo padà lọ. Ó ra epo sílùú alùpùpù rẹ̀. Rò pé epo ṣé ìgbà náà ṣé epo 500 àbí 300 kọ́ ló rà. La bá bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri. A sáà ń wábi tí igi ńlá wà. A wá ń lọ, a wá rọ́lọ́kadà kan. Ó ní wà lórí alùpùpù. Ó ti páàkì, ó ń tún ẹrù dì. Ó wá ní ẹja béèrè. Mo ní kó já máa lọ. Ọba ẹja béèrè. Àbádùn àbá béèrè. Bàbá bàbá, igi ńlá là ń wà. À, bàbá ìbá ní ẹ kú oríire. Ṣé ẹ tó ń flag wa ni? Bàbá ìbá ní ẹ kú oríire o. Ìlú ibi tí igi ńlá wà, ibẹ̀ àṣà ti gbanú ìlú gan kọjá. Ibẹ̀ mo ti kú o. Lọ́ bá di ẹrù alùpùpù ẹ̀ tán. Alùpùpù tẹ́mi ń fojú wò pé ọ̀dà nígbà tó ń pa fẹ́ lọ, àwa gan àlè bá. Adé Amẹ́rì tààrà ilé bàbá Abọ́rẹ̀ igi ńlá ló mú wa lọ. Lẹ́yìn ọ̀rẹ́ yìí mo mọ̀ pé Gàfárù Ìṣọ̀lá ni bàbá Abọ́rẹ̀ igi ńlá ń jẹ́. Gàfárù Ìṣọ̀lá ńlá Abọ́rẹ̀ igi ńlá ní ń jẹ́. Lẹ́yìn ọ̀rẹ́ yìí mo mọ̀. Wọ́n mú wa dọ́dọ̀ bàbá Gàfárù Ìṣọ̀lá. Nítorí bàbá bàbá igi ńlá là ń wá o. Nǹkan kan. Bàbá mi bá ní, igi ńlá táwọn bá mú yàn lọ, àwọn gba epo pupa, ìgbín. Lẹ́yìn téèyàn bá fẹ́ rí pa èpo rẹ̀, orúkọ obì, wọ́n ṣàkálẹ̀ bàbá. Ìfẹ́ mi tó ṣe pé láyé olókun mọ̀ ṣọ́ọ̀gù náà ni. Bàbá, Orúkọ tèmi ni Lájí Abbas, olùkọ́ àgbà làwọn èèyàn máa ń pè mí. Olùwádìí ìjìnlẹ̀ nípa àṣà wa àti ìtàn wa ni mo jẹ́. Bàbá ẹ̀ dákẹ́ lọ sí. Bàbá yóò ní pé ìjẹta ni wọ́n ti sọ fún òun pé wọ́n ti ṣe àmì fún òun pé àlejò pàtàkì kan ń bọ̀. Ẹ lọ wo fídíò yẹn, Ọlọ́run ló jẹ́ pé kí n record ẹ̀. Ẹ gbọ́ gbogbo bí bàbá yẹn ṣe ń pẹ̀sà, ẹ gbọ́ tí ń sọ nípa gílẹ̀, ẹ gbọ́ tí ń sọ nípa mi, kò bá mi lójijì. Ṣáájú èyí ńgbà mo wà ń kékeré, mo sì ti rásọ tẹ́lẹ̀ bíi méjì irú ẹ̀, ọ̀nà ń bọ̀ tí n bá lè padà sẹ́yìn débẹ̀. Bàbá wa ni ìyìn nígbà nǹkan kan á lọ. Nígbà tá a dé dìgì ńlá lẹ́yìn òrúkọ ẹnìkan láàrí gbogbo nǹkan tí bàbá ìfẹ́ lò wọ́n bá ń bẹ̀. Bóyá wọn lẹ́yìn ọ̀rẹ́ yìí, mo mọ̀ pé àwọn ìlú méjì ni wọ́n jọ ń ṣe àmójútó rẹ̀ tó nígbà wọ́n ṣe kínní ìloro méjì náà wọ́n ṣe, wọ́n dẹ̀ gbé kọ́kọ́rọ́ sí Amẹ́rè àti ìlú ṣé Àwàrà ni, àwọn méjì ni. Bóyá látara bàbá làwọn ti wá sí pé bóyá àwọn yẹn wọ́n wá ṣe nǹkan tí wọ́n bá ń bẹ̀ oyè Ọlọ́run tí wọ́n lo nǹkan yẹn kù, wọ́n bá obì, wọ́n ṣe gbogbo ẹ̀ ń bẹ̀, wọ́n ṣe. Ṣùgbọ́n tá a bá wo gbà tí bàbá yẹn ń wọlé, àwọn tá a bá wo fídíò yẹn, igi ńlá, bàbá yẹn ń pe èdè wípé ìwọ igi ńlá, màláìkà Ọlọ́run kan tọ́lọ́run gbé kalẹ̀ kó wá sáyé lóore ní ọ, ṣùgbọ́n màláìkà Ọlọ́run míì tí ó wàá fi ọ́ hàn ìní ń bọ̀ yìí o, tí bàbá yẹn fi ń kágò. Torí bàtà kọ́ ń lọ nínú igbó yẹn, bàbá ò sọ̀rọ̀, ọkàn dẹ̀ kan bàbá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, bẹ́ẹ̀ lèmi náà ń record. Wọ́n lọ wájú, èmi record bọ̀ lẹ́yìn. Gbogbo bẹ́ẹ̀ ni gbogbo tẹ́tẹ́ sọ́njọ́ náà kò ẹ mọ̀ kọ̀ wọlé sí létí. Igi ńlá ìmọ̀ fẹ́ rí ìní tí ń bẹ lẹ́mìí mi. Adébẹ̀ bàbá ìwà adébẹ̀ tán, wọ́n pa obì, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n wá jí sẹ́jọ́ náà pé láàrin oṣù kan sóṣù 2, gbogbo ayé ni ó gbóhùn rẹ̀, ó di ìràwọ̀ tí gbogbo ayé ọmọ wò, òòrùn rẹ̀ ó sì ṣe é sásọ. Ìǹdè gbàgbé èmi kàn wọ́n pé wẹ́ wọ́n ń sọ díẹ̀ nínú ìjàre, ṣùgbọ́n ọ̀rá mi ká tó nípa adébi igi ńlá, adébi ìkan igi ńlá náà ni wọ́n ló ti fìyẹn lẹ̀ pé tó tí yẹn ọba lọ ǹtí ó tún tóbi nu. Wọ́n wá fi ọ̀kan hàn mí pé àwọn oyin ibẹ̀ ní gbogbo àwọn oyin tí máa ń ṣe ìpàdé, pé àwọn tó bá fẹ́ wá ṣe ibi, àwọn oyin ní ọ̀tá wọn pa, pé èyí wá ṣe bí òun èyí kan àbámọ́gi ńlá, pé wọ́n wá ṣe bí ń bẹ̀, wọ́n wá porí èèyàn láì dá ń bẹ̀. Wọ́n ṣe gbogbo tí wọ́n ṣe, èmi post ẹ̀. Ó dijọ́ kẹta, mo kàn jókòó ni, àwọn oyin dẹ̀ sùn wá bíi mẹ́ta, wọ́n lọ. Ọkàn mi ò tiẹ̀ tó sí ń bẹ̀. Ní kọ́ bá wọlé láti Amẹ́ríkà, ẹ ǹlẹ́, orúkọ mi ní Bíọ́dún Akéré, iná ni ọ̀rẹ́ mi triple A, triple A ẹ̀ kankan pé ah, òun náà ti máa ń tẹ̀lé yín tipẹ́ láti bí ọdún 6, yín mọ̀ bóyá tẹ́ bá tiẹ̀ lè ṣiṣẹ́ pẹ̀lú rédíò ní rédíò mi náà, èmi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe lórí rédíò. Gbọ́, ọba fún mi ní nọ́mbà ṣé fún mi Àjàlá àbí kí ni ní Inspiration FM. Mo bá lọ, nígbà mo débẹ̀ tí mo bá ń gbà náà, ẹ tó yọjú sí mi, ẹ lọ mú ẹni tí ó sponsor wáyà pé iléeṣẹ́ rédíò ṣàfẹ́ pawó. Mo lé mi sponsor, mo ní èmi ẹ̀ ṣe ìkọ́sẹ́ rédíò débi pé kí ni wọ́n máa tèmi àní ìtàn kí n ti sọ ìtàn. Mo bá lọ, kò ju bí oṣù 2 lọ lẹ́yìn ìgbà náà, ìníkọ́ mi bá wọlé. Hello, orúkọ mi ni Engineer Ọláolú George, là ń pè láàfin wa láti Inspiration FM mo ti ń pè yín. Àwọn tí máa ń gbọ́ program iṣẹ́ ilé bá wa ṣiṣẹ́ ní Inspiration ní à. Mo ti wá bẹ́ẹ̀ ń rí àmọ́ gbọ́ ọ̀rọ̀ pé ẹ ti wá rí kọ́, tẹ́ ẹ bá dẹ̀ wẹ́ mọ̀ sọ pé ẹ ti wá rí, ẹ fi òkú lẹ̀ fún mi. Bàbá mi kan wá ń bẹ, ọmọ Ẹdẹ ni bàbá, ẹsẹ̀ joyè lẹ́dẹ láìpẹ́ yìí, Engineer Isiaq Ọlápàdé. Àwọn ni engineer àgbà, amójú ẹ̀rọ àgbà. Wọ́n sọ ọ̀rọ̀ yẹn nígbà wọ́n ní kí n wá síbẹ̀, mo wá. Ẹni tí màá kọ́kọ́ rí òun ni Ọlásùnmádé Àkànó. Èmi àti bàbá ìbájọ ń sọ̀rọ̀. Ah, ní ìwọ yìí sáláà lọ o, òpìtàn gidi ní ọ. Lẹ́yìn yẹn mo rí Ọ̀túnba Dr.
Samuel Gbèsàbí tó wà ní Fresh FM lọ́dọ̀ ọ̀gá wa Yínká Ayéfẹ́lẹ́. Òun sì ti lẹ́nìkan tó fẹ́ wá ṣe ètò, torí lẹ́yìn ọ̀rẹ́yìn mo mọ̀ òun ló kírètì Orísun nínú ètò ẹ̀ tí ó bẹ̀rẹ̀ láago 9 dáago 12 alẹ́ ni. Àṣẹ tó ń ṣètò yẹn tẹ́lẹ̀ òun ti lọ, wọ́n wá lọ fòun lẹ̀ wípé kò sẹ́ni tí ó ṣe ètò yẹn. Sẹ̀mọ́ ń gbà ní gbogbo àwọn tó ń ṣètò lórí kinní bí àlọ́ nǹkan kan àpọ́npa, àwọn ti wá gbọ́ níbi tẹ́mi ò tiẹ̀ mọ̀ kankan pa rédíò dé gbà lẹ́. Wọ́n ní kí n lọ ṣe jíngù wá, dẹ́mò mo tún ṣe. Èmi mo kàn dé kí lè mi bá tó rọ́tàn ẹ̀ lẹ̀, mo bá mú CD ìdè, wọ́n bá gbọ́ ìtàn ló tún sọ ní àní tá a fi máa polówó rẹ pọ̀ fẹ́ ṣètò. Èmi ò mọ̀ ilé wọ́n ṣe wá pé Ọlásùnmá, wọ́n wá pé àwọn tá a bá wà bàdàn ẹ ti mọ ẹ jọ̀ọ́ Adékúnlé Àlùbáríkà, òun ló wá kọ jíngù yẹn, lọ́kọ skit yẹn. Wọ́n wá fún Ọlásùnmádé Àkànó pé kí ó fọ́ìsì ẹ̀. Wọ́n sà ti ń múra lẹ̀. Èmi gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe kò sí tọ́kì mi. Ọjọ́ àkọ́kọ́ tí ń kọ́kọ́ sọ ètò lórí rédíò pé gbogbo tá a tiẹ̀ ń ṣe ìyá ìpinnu yàrá mò ń wà lémi nìkan tí kàn ra máa sọ̀rọ̀ nínú ilé nígbà tí mi ò lọ́gàá tọ́kọ́ mi. Ó tún bá wọn kan nígbà mo dé lọ nígbà tó sọ pé mi ò lọ́gàá, pé èyí ṣe lè wà kọ́ mọ́ lọ́gàá. Bẹ́ẹ̀ ni ẹni tó kọ́kọ́ ṣe fóònù àkọ́kọ́ tá a lọ́kọ̀ ìyá máa wà, àwọn ẹ̀ka àkàndá èèyàn bẹ́ẹ̀ á máa wà. Ṣùgbọ́n ọ̀rọ̀ dá lẹ́nu mi torí pé ilé àáfàá láti bí mi. Mo sọ pé ogun ní ìní mọ́mẹjọ́ rò ọ̀rọ̀ mi lọ́rùn gan, Ìbàdàn sì tún ní mí. Ìní a bá fi bí eré bí eré bí eré Gbèsàbí òsì ńlé tó jẹ́ pòdúsà mi, ọ̀gá ńgbà yẹn Ṣẹ́gun Adéníjì ni ló pòdúsì mi la fi ṣètò àkọ́kọ́. Ìbàdàn mì tìtì débi wípé mò ń parí ètò, kò sí ẹnì kankan tó jẹ́ freelance pé ọwọ́ á ṣètò, èyí ṣe staff gan mọ́tò tiẹ̀ tí ì gbé ọ lọ lérí náà, èyí ṣe staff ò wá ò mú jíngù wá, jíngù tó ṣe pé tó bá fẹ́ airtime nígbà yẹn bóyá bíi 150,000 ní wákàtí kan, o tún wá mú jíngù wá pé ẹ wá polówó lórí ètò ṣègbà kan. Mo parí ètò báyìí, mo sáà ti rí i pé mo ṣe ń bọ̀ ta, èmi tiẹ̀ fẹ́ máa lọ, ẹ wá afẹ́gbọ́n gbé yín lọ lé ni fúnra dẹ́rẹ́bà láì tí ì gba àṣẹ lọ́wọ́ àwọn ọ̀gá lórí pé òun lòun ọmọ gbé ẹni yìí lọ. Gbà tó náà gbọ́ ìtàn tí mo sọ, ìtàn wo náà mo dẹ̀ sọ, ìtàn akọni ilé èpo ilé sanmídòjoyè ìrìnjọ́ tí ń sì joyè ààrẹ òpè tán tí wọ́n fi mú mi nu. Nígbà mo ní ìjẹ́ oyè tẹ́yìn fẹ́ kúlé lórí tí torí mi ò iṣẹ́ yìí ló ṣàjẹ́ mi lógún. Tẹ́ bá fẹ́ fún mi láwọ̀ ọdẹ lọ́mọ fáwọn tó já síwájú wa tí mo máa ń wí nu. Mo máa ń gbà ṣebí wọ́n lọ sọ ìtàn ilé sanmídòjoyè pé àìjoyè ilé èkó ló pé ló kó bẹ́lẹ̀ èpo ní mo fi joyè ààrẹ òpè tán gbà náà. Débi pé kóòtù àgbà respond ilé iṣẹ́ ńgbà náà. Èmi ṣètò tán, àṣẹ gbogbo àwọn àti staff àti everybody wọ́n ṣáà ti fẹ́ rí mi. Ta ló ṣètò lálẹ́ àná? Ta ló ṣètò lálẹ́ àná? Nígbà tí ń dé báyìí, mo sáà rí i pé mo ṣe wọlé pé ká tiẹ̀ wá ká wá dúpẹ́ o. À bẹ́ẹ̀ bá ṣe lè lóore o, ọpẹ́ láàdá ẹ̀ pé téèyàn bá sì kọ́kọ́ fẹ́ ṣètò lórí rédíò náà, gbogbo agboolé wa lókè àdúmẹ̀ta là á sọ̀rọ̀ lórí rédíò. Ẹ̀yin èèyàn á sọ̀rọ̀, mo ti gba síkà, mo ti fún wọn ìyá aago báyìí ni. Ìyá mi Àlímọ́tù Sàdíà yóò rí afàìlágbádá tí ń tàkàrà, àwọn ìyá dáadáa ni. Nígbà tó burú, àwọn eléyìí dúró. Ọmọ bàbá bíríkìlà lókè àdó láǹtí mi, àwọn eléyìí dúró. Gbogbo tọ́lọ́run bá ṣe fún Ọlọ́run níjọ́ bàjẹ́. Gbogbo tọ́lọ́run bá ṣe fún Ọlọ́run níjọ́ bàjẹ́. Débi pé kíní dẹ́mò tá a ṣe tá a mọ̀ pé jíngù ni ìyá yìí ló fún mi lówó nígbà náà tí mo fi lọ ṣe. Àti àṣe àṣètò ìgbégbà míì àátúnrinṣẹ́ lọ ni láti géètì Òkè Àdó lọ Bódìjà, àdẹ̀tí lọ́mọ àti níyàwó. Ṣùgbọ́n ṣé fúnlẹ̀ Yorùbá yìí, gbogbo ìgbà yẹn náà ọ̀fẹ́ mo máa ń fáwọn èèyàn lọ́díò, gbogbo àwọn tó ti ń tẹ̀lé mi ọ̀fẹ́ ni. Ńgbọ̀ ya wọ́n gbé sùnmọ̀ mi dé, à ń jù wọn ò ṣe é wí lẹ́jọ́, ìjà lárọ̀ ọ̀tán bọ̀rọ̀. Wọ́n dé tòrúngbà, mo bínú kù ń bẹ̀. Wọ́n tó bẹ̀bẹ̀ àtúpadà àṣẹ mo yù mo padà. Nígbà ya wọ́n tó dé tòrú kù ń bẹ̀. Nígbà tí mi èkú gbowó mi ègbà sálárì, kò sí gbogbo iléeṣẹ́ rédíò kan tí mo bá ṣiṣẹ́ rí. Ẹ bá lóun fún mi ní sálárì kó jáde kó wá sọ.
Èmi kò tiẹ̀ nígbàgbọ́ ń bẹ̀, torí mi wò pé kí ni iṣẹ́ ìlú mò ń ṣe. Táwọn bá sọ kí ní kankan mo ní ọ̀dà tí wọ́n bá ń fún mi lówó nǹkan tọ́lọ́run ọ̀bá fàlùbáríkà sí. Ó lè sòògùn kọjá ọ̀tá, só lè sòògùn ìbùkún àlùbáríkà. Ọlọ́run ní fìbùkún sọ́jọ́ ọrọ̀ ajé èèyàn. Ó lè sòògùn kọjá ọ̀tá, ò lè sòògùn àlùbáríkà. Ìbùkún àlùbáríkà Ọlọ́run ló ní. Gbà tó fi lọ àsìkò tí wọ́n mo lọ 32 FM ilé mi fẹ́ mú dẹ́mù lọ pé ẹ gba prógámù wa o, kẹ́ ẹ gbọ́. Mo dẹ́nu kínní ọwọ́ àtìtì, mo kàn gun òkè ńjọ́ náà ni mo bá lọ sí Ray Power, àwọn bá hàn lọ́wọ́ kan kó máa lo wéè. Ìgbà yẹn ní 32 FM mo dẹ̀ sọ fẹ́, mo ti kọ́kọ́ yọjú sí wọn tẹ́lẹ̀, màá fẹ́ lọ sí dẹ́mù àpé kí wọ́n gbọ́ prógámù tá à ń ṣe 32 FM. Àwọn sì wà ní floor 4, Ray Power dà pé floor 5 làwọn wà. Báwọn ṣe gbà nù táìmù gbà yẹn náà ni mo tún wá rí ètò ní Sobi FM nílọrin. Ọpẹ́lọpẹ́ bàbá Gerard ní Sanyo ńgbà náà, Ìdòwú Philip, bàbá Gerard ní Sanyo. Gbogbo àtà bá ń lọ sí Ìlọrin àti ìyàwó mi, àwọn ní wọ́n máa ń fún wa lówó ọkọ̀ tá a fi lọ máa ń ṣètò nílọrin. Ìkan bẹ̀rẹ̀ sí ní change ń padà. Síbẹ̀ náà a dúró lórí pé kí ni mọ́tò ilẹ̀ Yorùbá ní ká fi sọ́kàn. Àfojúsùn mi ni à ń ṣètò ṣe gbogbo ẹ̀, gbogbo àyẹn, gbogbo ètò bá ṣe ń fáwọn ẹ̀ lọ́díò free lórí WhatsApp. Àwa ń bá a bọ̀. Nígbà wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ ní Sobi FM nílọrin, mo sọ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Mo wá pe àwọn fans mi both home and abroad, wọ́n wá kó kí lorúkọ ẹ̀, wọ́n dá owó jọ. Owó tí wọ́n dá jọ, mo wá ra gift. Àwọn gift yẹn pọ̀ gan-an. Kíní kan dẹ̀ máa ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní radio station jẹ́, àfàwọn díẹ̀ tó níbẹ̀rù Ọlọ́run. Tí wọ́n bá kó gift fún wọn, àdúrà wọn ti gbà nù. Nígbà mo wà ní Inspiration FM, táwọn èèyàn bá ń pè, ẹ má pè tèmi mọ́, wọ́n ti mọ̀. Wọ́n ní kí ló dé? Ọmọ àfáà ni mí. Kíní yìí àràmù lèmi kà kún ìyìn tí wọ́n ní ká fún àwọn èèyàn, àwa la yọ ti wálẹ̀. Àfi tó bá ṣe pé ẹni tó gbé wá nítò ìyìn tí wọ́n ní ká ẹ fáwọn èèyàn o, páálí méjì ní o, páálí mẹ́ta ní o, ẹ̀yin òṣìṣẹ́ yìí náà ẹ pín o. Ṣùgbọ́n tí ò sí ń bẹ̀, tó ṣe pé àdéhùn tá a fi gba nípa fẹ́ fún àwọn èèyàn, èmi Lájí Àbáàsì, ẹ má pé tèmi mọ́, gbogbo wọn mọ̀, kò sí jẹ́ lè pín láyé mi ìgbà, torí pé ìní mo sì dúró, mo pé tèmi mọ́. Mo wá ṣètò tán, àwa mú 1 to 10. Nígbà tá a parí ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, ọ̀rọ̀ tí Kúrúnmí sọ ni pé sẹ́mi ni mo jẹ̀bi ọ̀rọ̀ yìí? Ọ̀dà ta ló jẹ̀bi o nínú àwọn tọ́rọ̀ kàn? Aláàfin Àtìbà ni o, Adélù ni o, Kúrúnmí ni o, Ògúnmọ́lá ni o, Ìbíkúnlé ni o, Oyèsílẹ̀ Olúgbòde ni o, ta ló jẹ̀bi? Àwa wo báwọn èèyàn ṣe kọ ọ̀rọ̀ yìí sí. Àṣé gift ta fáwọn èèyàn àti bí gbogbo ìlú Ìlọrin ṣe máa ń mì tìtìtìtìtì tó Sobi FM rìn gan, wọ́n ń gbọ́ ní gbogbo Ìgbẹ́tì, wọ́n ń gbọ́ ní Ògbómọ̀ṣọ́, wọ́n ń gbọ́ ní gbogbo Èkìtì, Ọ̀ṣun State. Àṣé mo ti tọ́ wọn. Nígbà tá a rí ni wọ́n ní ètò tá à ń ṣe tá à sanwó, wọn ní ká wá sanwó ètò, ní sanwó ètò. Ẹ̀sẹ̀ mo pilẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀yin gan tẹ́lẹ̀. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń láníyàn tó dáa? Alhaji Lukman Ọláyíwọlá ló dá Sobi FM ńlẹ̀, ó láníyàn gidi gan, kò dẹ̀ fi sọ lẹ́yàmẹ̀yà. Gbogbo ìran èèyàn ló kó bẹ́ẹ̀. Àwọn èdè tó ṣe pàtàkì tí wọ́n sọ ní Ìlọrin àti ní Kwara, gbogbo ẹ̀ ló kó bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tó ń fi bẹ́ẹ̀ ń kọ́. Tí mo fi kúrò ní Sobi FM, alága wọ́n ń ṣe ìpàdé àrà alága lè ṣe rí, àní wọ́n tún máa ṣe meeting. Ìtẹ́mi mọ̀ ni pé general meeting máa bẹ àtàwọn tó jẹ́ freelance àti gbogbo wọn. Àwọn kan ẹ̀ mọ̀ tẹ́lẹ̀kùn bá ti wà nípò, ó ti máa rí rẹ̀ bí ẹni pé kò tó, bíi pé òun ó jẹ́ nǹkan kan náà ní nǹkan. Ìjọ mo ti délé ayé, ipò kẹ́kọ̀ọ́ ọjọ́ mi lójú rí, ìtọ́jọ́ mi lójú lọ́lọ́run. Ìdí mọ̀ mọ̀ pé Ọlọ́run tó sọ pé òun máa gbàgbára lọ́wọ́ èèyàn yóò fẹ́ lòmíì, tó bá tó fún ọ àtúgbà tó fẹ́ lòmíì. Mo wá mọ̀ ọ́ lòyìn mọ̀ ọ́ lò kọ́ lọ́lọ́run fi gbàgbára lọ́wọ́ èèyàn. Let me tell you, mo mọ̀ ọ́ lòyìn mọ̀ ọ́ lò kọ́ àbí ọ̀dà kí lọ́mọ tuntun ṣe tọ́lọ́run fi pa. Ok, wẹ́ẹ́wẹ́ Ọlọ́run sì lù pa. Èmi ò tiẹ̀ ké èmi gan. Ọlọ́run ní já kó aláboyún ọmọ òní kú sí wa nù. Èmi àti mọ́ dákẹ́ sí ìyá ẹ̀nu gan kí wọ́n tó bí. Mo mọ̀ ọ́ lòyìn mọ̀ ọ́ lò kọ́. Mọ́ sì wá bọ́lọ̀ ń jiyàn. Kéèyàn lówó bíi Dangote, tọ́lọ́run bá fẹ́ sọ́dọ̀ lòsì tí ó fi jáde láyé yóò tòsí. Kéèyàn ó sì tòsí jèkúté ṣọ́ọ̀ṣì lọ pé kò sí nǹkan kan tí ó jẹ́ ń ṣọ́ọ̀ṣì. Tọ́lọ́run bá ní yóò rọ̀rọ̀ kúrò láyé yóò rọ̀rọ̀.
Wọ́n bá bẹ̀rẹ̀ rìkísí ni mo ṣe kú òǹgbà náà. Ẹnìkan náà ń ṣètò ńgbà yẹn tí ẹ náà ni wọ́n kìlọ̀ fún mi o, tó tiẹ̀ fún un lẹ̀ ni mo ṣètò ńgbà yẹn. Àsọ̀run tí ma èmi èdè ẹgbẹ́ tó ṣe ń bo mo ti ráyè ṣe tí n bá ṣètò tán mo ti padà sí Ìbàdàn, ṣé tí ń bẹ lórí tí mo fẹ́ ṣe pọ̀ fúnlẹ̀ Yorùbá ni mò ń ráyè gbogbo yẹn. Àsọgbà yẹn lọ́wọ́ àfà nígbà tó wá le lọ́mọ ọba kábíyèsí wa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àná, ọmọ ọba Adéwálé Adétúnjì náà ṣe wá pè mí. Ó gba àwọn èèyàn pè gbà yẹn tí mo pòsẹ̀ pé mi ò ṣètò mọ́, pé mi ò ṣe any radio program ẹ ti ẹ̀kọ́ yọkù lọ́rọ̀ mi, because àbùsí àwọn èèyàn pọ̀. Àìdẹ́ ẹ̀fẹ́ kákùkọ gàgàrà ọkọ gígàgàrà ní èsì tó fẹ́ kékeré ọkọ. Làwọn wá pè mí pé Laji Abbas, kó gúrùpù jọ lórí WhatsApp, gbogbo àwọn tá a já látìlẹ́yìn rẹ̀ á máa support ẹ̀. Àwọn kan tiẹ̀ dùn gbà náà pa àwọn ra airtime, èmi sì mọ̀ pé kò lè work, torí ńgbà tí nǹkan bá ń gbóná lọ́wọ́ lọ́kàn wa máa ń wà ńbẹ̀, tó bá ti tutù á ti gbàgbé, á ti gbàgbé. Ó dàbí àwọn tó ń ṣọ̀fọ̀ ọlẹ̀ ní téèyàn 50 bá bẹ̀rẹ̀ ọ̀fọ̀ ọlẹ̀ tẹ́ ń lọ kóòtù, nígbà tí wọ́n bá gba judgement bóyá ni wọ́n lè kù ju márùn lọ, tí àwọn ìdílé bíi méjì mẹ́ta bá ń ṣọ̀fọ̀ ọlẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀, wọ́n wá focus online mi jẹ́jẹ́. Ṣùgbọ́n bàbá mi Ọ̀túnba mi Bọ́lá Dìfẹ́ àwọn sọ pé mọ́ kúrò lórí local radio, káwọn èèyàn tí ò bá sí online náà lè máa jẹ̀gbádùn ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ rédíò tá a tún lọ. Kó tó wá di pé ìgbà tá a wá bẹ̀rẹ̀ táwọn fans ń bẹ̀rẹ̀ sí ní support oní ₦1, oní ₦2. Ẹ wo gbá mo bẹ̀rẹ̀ program, ẹ̀yìnkùlé mo ti bẹ̀rẹ̀, ògiri ilé lásán tí ò sí nǹkan kan bẹ̀. Ẹ lọ wo gbá, ẹ lọ wo ìtàn ẹbọ Olúyọ̀lé, ẹ wo tí bá ń bẹ lẹ́yìn mi. Nígbọ̀ ya ara ẹni mo tó ń fìrùkẹ̀rẹ̀ kọ kó lè ṣe lójú. A máa ṣètò lọ́wọ́ báyìí náà, òjò ó sì máa rọ̀, ẹ má bínú, a sì ọ̀rá máa lọ gbà míì, á jókòó nínú pálọ̀ mi, á ọ̀rá máa ṣètò ńbẹ̀. A sì ń pariwo, mo sọ fáwọn ìgbà yẹn pé a fẹ́ ṣe stúdíò sígbà kan ṣàwo kan. Mi ò ṣe pé launching lórí ọ̀rọ̀ studio mi ì dẹ̀ pé àwọn kan tó jẹ́ olólùfẹ́ mi pé ah, mo ní ìdíye mílíọ̀nù báyìí mo nílò tọ́rọ́kọ́bọ̀ táwọn èèyàn bá fún mi níta abárí náà tí mo bá tùjọ, kì í ṣe pé bóyá mo dìídì pé èèyàn lọ́tọ̀ kan sẹ́yìn tá a fi ọ̀rá bẹ̀rẹ̀ bí àdẹ̀wòrán ra ní iṣẹ́. Ẹ lọ gbà tá a bẹ̀rẹ̀, mo kó àwọn kinní yẹn pamọ́, àwọn kinní iná tá a rọra bẹ̀rẹ̀, iná tó ń lo bátìrì, àwọn bátìrì tiger tá a máa fi sínú àwọn torchlight àbí remote yẹn la rọra bẹ̀rẹ̀ pé kó kàn tiẹ̀ lè jẹ́ kójú ó ṣe yo. Àá dẹ̀ sì ṣe program bí ọwọ́ ìrọ̀lẹ́ tó kùn ní tí kùn nígbà ọ̀ya, à ń ra àwọn iná míì, à ń ṣe gbogbo ẹ̀. Tripod mi ìgbà yẹn náà mo sì ń lò dòní ni mo gbé mò ń lò yìí. Àwọn ará ń bá a lọ bẹ́ẹ̀. Iṣẹ́ yìí là ń ṣe tí bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fi pè mí tó gbogbo àwọn ọmọ wa o tí wọ́n ń bẹ káàkiri àgbáyé, wọn ò já gbádùn, wọn ń pe pálásì Olúbàdàn. Bí Olúbàdàn Adéọlá Ọlọ́kọ̀ ló text message sí mi nígbà mo rí message ìmọ̀ ni láti ààfin Olúbàdàn yìí pé wọ́n ní bàbá fẹ́ rí mi o, pé àwọn èèyàn recommend pé kí wọ́n fún mi lóyè. Bẹ́ẹ̀ mo rà mí èmi oyè, ṣùgbọ́n èmi ti mọ̀ olóyè Moshood Ọlámbíwọn nínú Arúlógún ló ń pilẹ̀ tí ń sọ fún mi, olóyè ilẹ̀ Ìbàdàn ni, ìjòyè Olúbàdàn ni, pé a mọ̀ lọ sáàfin Olúbàdàn, o gbọ́dọ̀ jẹ oyè. Èmi ò jọyè jàre, èèyàn ò bá mi lójijì, ṣùgbọ́n mo mọ̀ wípé ẹni tí ó joyè Ìbàdàn, olówó ní joyè Ìbàdàn o, kọ́ ọ dáa kí wà rẹ̀ ọ dáa, o tún gbọ́dọ̀ sanwó rẹ̀ torí pé iyì ni. Lẹ́yìn ìgbà tí wọ́n bá di pé ọ ẹ̀ǹtà ẹ̀tù sí, yálà wọ́n pè ọ́ o àbí wọ́n náà lọ lọ bá wọn póyè ń wù mí jẹ́ ọ̀nàwó. Mo bá lọ, nígbà mo gbọ́, mo bá lọ sáàfin, mo bá lọ rà, wọ́n fẹ́ rí mi o. Èmi ti rò pé mo bá rí pa wọ́n sàfihàn gbà bàbá gangan ni wọ́n fẹ́ rí mi, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, èmi náà. Mo sì ti rí bàbá rí lẹ́ẹ̀kan nígbà mo wà ní Inspiration FM, Jabulani wàbàdàn, wọ́n fẹ́ pe bàbá sí program kan lẹ́kọ̀ọ́. Èmi wá ní Dr. Gbèsàbí ní kí n mú wọn lọ sílé Olúbàdàn. Lèmi gán fi mọ ilé Olúbàdàn pé tó bá mọ ilé bàbá rẹ máa rìn káàkiri gbà náà. Gbèsàbí o, ọmọ èrú wà ní o tí máa fojú mi rí ẹ̀yà alábàdàn sẹ́ẹ̀ gbọ́ o. Dr. Gbèsàbí mi kan náà ti ń bẹ ní Fresh FM ní o.
Òun nìkan ni mo sì gbà gẹ́gẹ́ bí ọ̀gá mi. Lóòótọ́, kò sẹ́ni tó kọ́ mi níṣẹ́ o, níṣẹ́ ẹ̀tàn, ṣùgbọ́n gbogbo àwọn ìpìlẹ̀ ní Inspiration FM, mo gba gbogbo wọn lọ́gàá, especially Dr. Samuel Gbèsàbí. Àwọn eléyìí dáa púpọ̀, wọ́n láníyàn rí. Gbèsàbí láníyàn rí, ọmọ ìlú Èrúwà kan náà ni, ó láníyàn rí gan. Dr. Samuel Gbèsàbí, Ọ̀túnba Samuel Gbèsàbí. Ìgbà yẹn ló jẹ́ pé mo fi rí Olúbàdàn gbà náà. Mo wá nígbà mo wá ṣetán, wọ́n bá pè mí, ìyá wa olórí, wọ́n jókòó, Olúbàdàn jókòó, àti ẹni pé wọ́n ti ń retí mi. Wọ́n kọ́ bá mi sọ̀rọ̀ ọmọ tìyá ní tá a fi sọ̀rọ̀ níjọ́ náà, ojú tó lékún tẹ̀lé wa. Gbé mi ẹsẹ̀ ẹgbẹ́ tí bá lọ bìkan, kí wọ́n máa gbé kámẹ́rà, kí wọ́n máa record sáà Dr. Siarimi of Africa mi ì ṣe. Wọ́n wá pèdè níjọ́ náà lọ́hùn pé a ní gbowó lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n wọ aṣọ ńlá wa, kó o sì kó yẹn wá kí wọ́n ṣẹ̀yẹ fún ọ, á fún ọ lóyè lọ́fẹ̀ẹ́ ni. Wọ́n bá tún ní ìwọ náà ní kọ́ oyè tó o fẹ́ jẹ tó jẹ mọ́sẹ̀ rẹ nànà. Onítàn ni, onítàn ilẹ̀ Ìbàdàn ìní bàbá wa Lìásù Olúbàdàn. Làwọn wá wò pé rárá, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ààrẹ ní ọṣẹ́ tó ń ṣe láṣẹ wá jẹ oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lágbẹ́ bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Eléyìí làwọn àjọ tó wá gá wá rí lágbàáyé, àwọn sì ti pè mí páwọn ó fún mi ní àmì ẹ̀yẹ. Bàbá tó wá fi ọmọ yìí jẹ oyè, bàbá yìí náà tọ́ sí àwọ́ọ̀dù náà fún bàbá wa ní àmì ẹ̀yẹ. Tèmi gba tèmi lọ́jọ́ Jímọ̀. Gbogbo tójú wa ti ń rí bọ̀, aya lọ, ọmọ lọ, ó kèmí nìkan só. Mo bẹ̀rẹ̀ ìkórìdò mi. Ẹ wá wò yún lórí pé kílẹ̀ Yorùbá ó lè dáa ni. So lásìkò yìí tí mo lè jẹun lẹ́ẹ̀mẹ́ta àjẹkánú, so ìtókù ní kẹ́ ẹ wá máa fi kúrò mí pé kí n kú, kí n kú, kí n kú, kẹ́ ẹ wá máa ṣe, kẹ́ ẹ máa text message kú sí mi pé ẹ pa mí, ẹ jẹ́ ń jẹ́ ìrora kí nọ́mbà náà ní nọ́mbà sì ló tún pè mí lálẹ́ àná. Kí iléeṣẹ́ ọlọ́pàá wá sọ fún mi pé ń bá mi ṣeré ni, oníkọ́mẹ́dì ni, aláwàdà ni, tó lóun mọ̀ bí gbogbo ibi tí mò ń jẹ́ sí, tó lóun mọ̀. Message ẹ̀ náà ni mo ti fi sórí Facebook page mi lánàá. Mo ṣe print ẹ̀ jáde nìyẹn. Ìgbà tí wọ́n dẹ̀ di dọdẹ ilé mi wá, mo ti lọ make report ní police station tẹ́lẹ̀. Nígbà mo débẹ̀ lánàá, wọ́n ní lọ sẹ́lẹ̀yẹlé. Mo débẹ̀, wọ́n ní lọ competition wa. Ẹ tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ alára èèyàn ọ̀yá o, agbẹ́dọ̀ hospital, agbẹ́dùgbàdùgbẹ̀ mí kan ló kù lẹ́nu rẹ̀. Ẹ lọ ra káàdì, ẹ lọ gba káàdì. Ẹ bá tiẹ̀ gba káàdì, ẹ tiẹ̀ kọ́kọ́ máa tọ́jú ẹ̀ lọ́nà. Irú ẹ ṣẹlẹ̀, agbá wọn kan lọ sí UCH, ó wà nù mọ́tò wọn ègbélẹ̀ o. Ẹ kọ́kọ́ deposit 50,000 UCH, federal government lónìí o. Mo wá pe personal doctor mi, a gbé wọn débẹ̀. Wọn ò tiẹ̀ tí ì béèrè kọ́bọ̀, wọ́n sáré tọ́jú wọn, àtọ́jú wọn tán. Àwọn méjèèjì tá a kó lọ, àtọlọ́kadà àtẹ̀rù tó gbé, gbogbo owó tá a pàná 18,500. Nígbà náà tó ní ẹgbẹ́ ìwòrí màá san UCH nù. Gbogbo báyìí náà ni wàá ń burú. Mo ní wọ́n fẹ́ pa mí, kí n lọ máa competition, kí lè aṣọ yín pé màá délé. Ẹ tí ẹ kọ́kọ́ béèrè, ẹ tí ẹ tara pé ah, ìwọ tí wọ́n kọrú nǹkan báyìí sí, o sì lè débì. Ẹ̀yin ọlọ́pàá bíi méjì bíi mẹ́ta, ẹ máa bọ̀, a nílò ètò ààbò fún o. Ẹ wà àwọn táwọn kan bá ti wá lọ fún yín lówó, àwọn lẹ́wàá máa kọ́ ọlọ́pàá tẹ̀lé. Àwa náà lò bọ́n o, níbi tá a bá dé, á lò bọ́n o, á lò bọ́n. Bẹ́ẹ̀ ọlọ́pàá lẹ́sẹ̀ bọ́n fún wa ni o, bí ń rí bọ́n ni o, bí ń rà bá ni o, bí ń ya ni o, bí wọ́n bùnmi ni o, àwa náà máa lò bọ́n. Àwọn lẹ́wàá máa kó bọ́n tẹ̀lé lẹ́yìn. Látà náà single government security kan báyìí mi rí. Wá ní tí wọ́n á lọ sẹ́lẹ̀yẹlé, kí wọ́n á lọ gbé petition, ẹjọ́ wọn pa mí, ẹ má dá mi láàmú, wàhálà ẹlẹ́dẹ̀ẹ́ ti pọ̀ jù, wàhálà pààyàn ju kú lọ.
Gbogbo ayé ti gbọ́. Á pè mí, mo jáde tí mo bẹ̀rẹ̀ sí ní wá pariwo, ń pa lágbájá o, lágbájá ọ̀daràn ń pọ̀. Àná lé gbogbo ẹ ti pariwo, ọlọ́pàá ti ní ẹ lọ gbé o, ẹ mẹ́jọ pààyàn. Wọ́n wá fẹ́ pa mí nìsín, kí n lẹ̀sẹ̀ lọ́mọ competition wá lórí pé wọ́n fẹ́ pa mí. Petition wo lójú? Àbí kí lórílẹ̀‐èdè, irú orílẹ̀‐èdè wo àwọn àti ẹ̀wà wáyé? Petition wo lójú eléyìí lọ, lójú ẹ̀rí yìí lọ? Sáìlẹ̀ believe pé wọn ò gba eléyìí lẹ̀ lọ́wọ́ mi pé ẹ̀tẹ̀já kọ́ ní ilẹ̀ náà o. Ṣé bá a ṣe ṣèlú nìyí la fi ń sọ fún apá ọmọ Yorùbá, jẹ́ kó rí ìwó pé làwa fi ń pè fún regional system náà. Ṣé bá a ṣe máa ṣèlú nìyí? South Africa, regional system wọ́n ń lò. Ghana, regional system wọ́n ń lò. Kí ló dé títí Nàìjíríà fi yàtọ̀? Ṣé tẹ́ fẹ́ pa wá fún náà nu? Àárọ̀ òwe ìránró àwí ìmẹ́nu kó ń tòwú ìní dákẹ́. Àlọ́ nígbà wọn ti bẹ̀rẹ̀ sí ní threatening gbà yẹn, ọpẹ́lọpẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn ni wọ́n ń dáàbò bò mí, ọpẹ́lọpẹ́ wọn tí wọ́n sì dúró tán pé ikú ìpẹta lójú hàn. Mo sì dúpẹ́ lọ́wọ́ Aláàjì Orí ni kéwú bí ọba sígi lẹ́yìn ọgbà wíwó ní wó. Dúpẹ́ lọ́wọ́ Aláàjì Orí ni kéwú. Àwọn eléyìí dúró. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn mi àti Ìtàn Yorùbá Supporting Group. Gbogbo àwọn èèyàn tá a jọ wà nínú Ìtàn Yorùbá Supporting Group bíi mẹ́fà náà ló kún àwọn tá a jọ wà ní ti committee ti èyí tá a fẹ́ ṣe. Dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn alátìlẹyìn. Mélòó mélòó èèyàn, ẹlòmíì ó send owó gan, kò ní send kíní teller àbí receipt sí orí WhatsApp. Ó ti ṣe, ó ti ṣe tiẹ̀ fọlọ́. Ẹlòmíì ó send ẹ̀ pé à lágbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ìdínú ọ̀dọ́ lọ́ọ̀yà lọ́yọ̀ọ́ competition gbé mi Lájí Abbas mi ní Ẹlẹ́yẹlé lọ, ṣùgbọ́n tí n bá kú, ẹ mú commissioner of police Ọ̀yọ́ State, ẹ hold ẹ, ẹ dẹ̀ hold the governor Ọ̀yọ́ State, ẹ hold ẹ, torí pé ọmọ ìlú ni mí, ẹ̀tọ́ mi mò ń béèrè fún ètò ààbò. Nínú wọn ka right náà nínú Nigeria constitution, right náà lọ bí 13. Nínú right ẹ̀ ní kí n gbáyé. Ẹ̀yin tẹ́ wá lẹ́ ń pa òfin mọ́, ẹ̀ ń gbé òfin ró, ń wàá béèrè right mi lọ́wọ́ yín. Kí ni duty yín? Right tèmi inú èmi ń béèrè, ẹ̀yin ọ̀ wá ṣe duty tiyín. Right tèmi ni kí n gbáyé. Duty commissioner of police ní kó dáàbò bò mí. Duty governor Engineer Olúṣèyí Mákindé ní kó kàn án pa fún wọn. Wọ́n lọ, mo lọ sọ́fíìsì CP lánàá, mo lọ, mo gòkè, wọ́n ní CP yìí busy, kò wá sí nǹkan kan yín pé ẹni tó wá ẹ̀ ìlú àbẹ́ ẹ̀. Èmi ọ̀mọ́jọ́ tó léde ìfẹ́ tá a fẹ́ tó bọ́ bẹ́ẹ̀. Tí n bá kú, ẹ mú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, including him, ẹ mú mọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gbogbo ilẹ̀ Yorùbá ò ní súre fún yín, alálẹ̀ ò ní súre fún yín tí wọ́n bá fi lè rí mi pa. Threatening pọ̀, wọ́n sa nǹkan lù wá, kò jàǹbá mọ́tò. I'm telling you, wọ́n pàpà pè mí pé gbà wọ́n dẹ̀, wọ́n dẹ̀ kìlọ̀ fún ẹ pé ẹ fi Lájí Abbas sílẹ̀. Ọ̀rọ̀ bòmí lè yùn ní 2001, kò ju bí oṣù kan lọ tí mo jẹ oyè ní January 16, February 20 mo l'accident tọkọ̀ gbọ́kìtì lóyún lẹ́ẹ̀mejì. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run ò pa kẹ̀ kò dẹ̀ ní kú kẹ̀kẹ̀kẹ́. Mélòó lójú wa ti rí? Ṣùgbọ́n níbì kankan sá lọ, nílẹ̀ Yorùbá ikú, nílùú Ìbàdàn ikú o, níbì kankan sá lọ. Ìjọ tó lọ́n bá ní máa kú ni màá kú, kí n sá. So oníbodè ilẹ̀ Yorùbá kó sá fáwọn wo? Ẹ̀yin àti ta ni? Ọmọ Ìbàdàn ni mí, Ìbàdàn bá ní sọ̀rẹ́ àìlọ́sógun. Tí n bá sá, mo disgrace ìran mi. Tí n bá sá, mo disgrace ilẹ̀ Ìbàdàn. Tí n bá sá, mo disgrace ilẹ̀ Yorùbá. Aṣíwájú ogun kan máa ságun. Tí n bá ń bẹ lẹ́yìn èèyàn, mo lè máa sá. Ṣùgbọ́n èmi oníbodè ilẹ̀ Yorùbá, àárín òpìtàn, nígbà tó kí wọ́n fẹ́ pa mí, mo bá sá o, ó yẹ kẹ́rì ara mi náà pa mí.
Òun sá fún ta ni? Bàbá tiẹ̀ ló ń lu àmọ́ tí ń lé mi. Fúlàní ní ọ̀wá lé mi nílùú bàbá mi ni, àbáwọn àjàrà búkà, àfa àjàrà búkà ní ọ̀wá lé mi nílùú bàbá mi. Tájá bá ń fi yín bọ́mọ ẹ̀ ṣeré lọ́yà kú. Àwọn ọbẹ̀ rúkú ẹ̀ sọ́ọ̀kò yìí ni wá o. Àì gbọ́fà lẹ́yìn, iwájú la ti ń gbọ́fà. Ìdí nu tí mi ò fi lè sá. Mo mọ rírì ẹ̀yin olólùfẹ́ mi, ṣùgbọ́n pé màá sá, ẹ yọkù ń bẹ̀, ẹ cross ẹ̀, ẹ bá ń tíìkì ẹ cross ẹ̀ pé rárá Alhaji Abass mi. Nígbà bàbá wa Bánjí Akíntóyè tí wọ́n sá lọ sí Kútọ́nù, tí bàbá sọ̀rọ̀ ńgbà náà yìí pé bàbá wọn ní wọn ò lè gbé yín, àmọ́ wọ́n lè pa yín làwọn ṣe sá. Ẹ̀ mi mo jáde sọ̀rọ̀ ńgbà náà pé bàbá tẹ̀ẹ̀dẹ̀ tún jẹ́ historian, a ti mọ̀ pé ẹ sojo, ẹ wá ní já àbí yín lẹ́jọ́, ẹ ní jáde sọ̀rọ̀ ẹ, ẹ ti sọ̀rọ̀ wá di ìran òjò lójú gbogbo ayé pé kọ̀tán o, bàbá àwọn tó lòun ṣe kinní ló ti sá lọ ayé wọ̀. Nígbà àwọn Tinubu ń bẹ lọ́mọ wẹ́wẹ́wẹ́, àwọn lè lọ NADECO, àwọn Abraham Adesanya, gbogbo àwọn bàbá bàbá àgbà wọ́n wà nílé. Àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n wà nílé. Èyí tí wọ́n pa, èyí tí ò kú, gbogbo wọn bá wọn dúró. Wálé wa wọn fẹ́ pa mí, wọn á bàbá àní ẹ padà, àgbàlagbà sọba éèjì yín, ẹ ti ń wo 90 lọ́ọ̀kan, ẹ wá lẹ́ ẹ sáfúkú, ta ní ń kú? Ṣé àwọn wa ní ká wá dúró, ẹ sì lè káwọ́ bọ́ta, èyí sì sá lọ. Sẹ́mi náà wà ń tèmi wá dé ní wàá ságun? Èèwọ̀, èèwọ̀, èmi tèmi dé ní wàá ságun. Tí wọ́n bá fẹ́ pa mí, ẹ jẹ́ wọn ó pa mí. Pé ń sá kó ń bàdàn, ń sá lọ Ghana, ń sá lọ Kútọ́nù, ń sá lọ gbàkàsàwò kan, èmi ò lè sá o. Gani Fáwẹ̀mí ò sá ń gbà tiẹ̀ o. Bẹ́ẹ̀ kọ́ra sọ Kútì ò sá o. Táyé Sọ́láàrin ò sá o. Wọlé Ṣóyínká ò sá o. Èmi ààrẹ òpìtàn, akíkanjú ọmọlúàbí, oníbodè lẹ̀ ó tù, òbòrìnbòrìn dáná tàn síjù, dáná tàn sígbó. Níbi kankan tí mo fẹ́ sá lọ. Tó bá ṣe pé pípa náà ni, ẹ pa mí, ẹ pa mí, ẹ jẹ́ kú, ẹ pa mí. Yìí sọmọdé ẹni ẹ ń bá lè fọwọ́ gbáyà pé irú ọjọ́ orí tí mo wà yìí, ikú èé pààyàn nínú ọjọ́ orí mi, àtàwa tá à ń wò mí, àtèmi tí mò ń ṣètò, àti gbogbo ẹni tí ó tó tún mi wò ìní kó sọ. Kí máa fẹ́ máa sá fún kú fún. Mo ti pariwo fáyé, mo ti pariwo fáyé. Látà náà, a single king nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tó pè mẹ́sẹ̀gì lásán pé bó ló ṣe rí sí. A ṣe fún wọn, à ń ṣe fúnlẹ̀ Yorùbá ni, a ṣe fáwọn olóṣèlú, à ń ṣe fúnlẹ̀. Nígbà tá a síwájú ó di ààrẹ, táwa ti fura pẹ̀lú ogun tá à ń gbọ́, tí mo jáde, tí mo tún wọ stúdíò, tí mo lọ ṣe Yorùbá Ronú, táwọn èèyàn pè mí ní, ṣé ẹ rí mi pẹ̀lú olóṣèlú? Ṣé mo torí ẹ̀ lọ síbi campaign kankan? Ẹ rí mi bí campaign, ẹ rí mi bí ọ̀rọ̀ òṣèlú. Èmi ò ṣe fún aṣíwájú. Ire tí ń bẹ lára aṣíwájú fúnlẹ̀ Yorùbá mo fi ṣe. Ṣé èèyàn lè fún mi ní ìtọ́lọ́run ò fún mi? Ìtọ́lọ́run fún mi sẹ́ẹ̀ lè rí gbà? Èyí tọ́lọ́run fún mi nìtàn sẹ́yìn ẹ ti wá gbà á. Ẹlòmíì ó pè mí pé ààrẹ, bẹ́ẹ̀ bá ṣètò ẹ̀rú máa ń bà wọ́n ni pé àwọn torí àwọn èèyàn mọ àwọn tá à ń bá tá a bá tò, àwọn Fúlàní wọn ọkọ kílẹ̀ oṣù láìla, wọ́n wá sílùú gàngàn, wọ́n pa èèyàn tó pọ̀ tó bá wọn, a sì rí àbọ̀ wádìí kankan lórí rẹ̀. Ẹ sì wá láwọn, ẹ sì wá ní ẹlẹ́sìíra rẹ̀, ẹ ti síra rẹ̀. Ẹlẹ́dẹ̀ ta lẹ́lẹ́dẹ̀ ọ̀bá jòkú rẹ̀ bí ọ̀bá sẹ́yìn. Àwa Yorùbá la ti wà ń bẹ̀ lónìí o. Gbogbo ibi tẹ́ ti fagbára rẹ̀ wá jẹ la ti wà lónìí. So lásìkò náà tó wá ní. Èmi gan mọ̀ pé kàn ní mí lẹ̀ Yorùbá, owó ni ìní o, ìyìn sí láwùjọ ẹ̀yin olówó, ìyìn sí láwùjọ ẹ̀yin ọlọ́lá, ṣùgbọ́n Ọlọ́run rọ̀ mí lọ́rọ̀ ọkàn, ìláyọ̀ ọkàn ń bẹ. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá lónìí, bẹ́ẹ̀ bá ń dákọ̀ yẹn nípa tẹ́ bá ní ẹja mọ́ máwọn èèyàn ní fíìdì iṣẹ́ wọn kọ̀ọ̀kan, tó bá ti débi ìtàn, ká sọ̀rọ̀ ọ̀tàn lórí afẹ́fẹ́, ká gbajúmọ̀ lórí ẹ̀tàn, wọ́n dákọ̀ ààrẹ Lájí Àbáàsì mọ́. Kí wá ní Ọlọ́run sì ni gbogbo bí mo ṣe ń bá gbèsè ayé mi bọ̀, tẹ́mi náà bá wò láti ilẹ̀ pé tá a bá mọ̀ pé tàn láwàá sí àbá ti wá múra kankankankankan sí àbá má ti ṣe nǹkan míì gbà mo ti délé ayé.
Nígbà tó Ọlọ́run ní pé yóò ṣe é jó, iná là ń lù. Kí lẹ wá fẹ́ pa mí fún? Kí lẹ fẹ́ pa mí fún? So nígbà tí wọ́n bá wá pa mí nìsín, àwọn ọlọ́pàá náà ni wọ́n wàá wá, wọ́n wàá máa wọnlẹ̀ ta lẹ fura sí. Ìyẹn ọlọ́pàá náà lákọ̀ọ́kọ́ rí tẹ́ẹ̀dẹ̀ ẹ fẹ́ gbókù ẹ̀ lọ mọ́ṣúárì. Mùsùlùmí ni mí o, tẹ́ ń bá fi lè pa mí, ẹ má gbé mi lọ mọ́ṣúárì, ẹ jẹ́ wọn ó kírun sí mi lára kẹ́ ẹ sin mí lójú ẹsẹ̀. Kí ni mọ́ṣúárì? Òkú mi ò lọ mọ́ṣúárì kankan, mo ti kú. Àbí wọ́n yìnbọn mọ́ mi, ẹ bá rọ́ta, ẹ bá pe dọ́tọ̀, ẹ yọta, àbá àgbẹ̀ fẹ́ ṣèwádìí, ẹ yọta, àbẹ̀tẹ́ yọ ọbẹ̀, ẹ má gbé mi jáde, ẹ sin mi bí wọ́n bá ṣe pa mí, ẹ sin mi lé mi. Kí ni mo fẹ́ bá, kí mo fẹ́ bẹ̀rù fún? Mo lẹ́ àwọn tí ò tó mi lọ́jọ́ orí tó ti kú. Mo láwọn tá a jọjọ́ rẹ̀, tá a jọ ṣe é kéré tí ò sí láyé mọ́. Mo lẹ́ni tó jù mí lọ tó ti kú. Ìní bàbá láyé mọ́, ìní ìyá láyé mọ́. Ikú tó pa bàbá mi, ikú tó pa ìyá mi, wọn ò kú nítorí kémi náà mọ́ bá a kú. Wọ́n kú kí n bá a lè máa múra lẹ̀ dé tèmi nì. Nígbà tí ìyá mi àti bàbá mi ti wá kú o, ilé mi ò fi wá ní kú mọ́ rárá o. Wọ́n kú nítorí kémi náà bá a lè mọ̀ pé ibi tí àwọn lọ, èmi náà ń bọ̀ o. Kí wọ́n á sá lọ ń lù, kí tàn sá lọ. Tó bá ṣe pé nítorí ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún tí ń bọ̀ ni, oṣù kẹta ọdún tí ń bọ̀, òbí lẹ mú á ṣe, ẹ ti múlẹ̀ múfù á ṣe. Ẹbí nọ́mbà la gbé bẹ́ẹ̀ yìí. Èmi èsì àwọn tí ó mọ̀ wá máa lo propaganda pé káráyé ó lè nífẹ̀ẹ́ wọn, káráyé ọba lè gbọ́ wọn. Èyí tẹ́ ti ń bá mi bọ̀, ẹ lọ wò, ẹ lè bá rọ́nà ọ̀rọ̀ mi. Ìtàn tí ń bá sọ lọ́dún 10 sẹ́yìn mi bá fẹ́ tó sọ bẹ́ẹ̀ náà máa ṣe sọ. Torí tó yìí bá ti ń parọ́, ọ̀rọ̀ rẹ̀ ọmọ wà straight. Torí sẹ́ ìwádìí àtàkọ́lẹ̀ mò ń tẹ̀lé nọ́mbà yìí láti àná náà. Ìbáwọn èèyàn ń pè é nígbà tó báwọn èèyàn ń pè é, ìgbà tẹ́mi rí tí Truecaller mọ́ lọ wò, Aminu ló gbé wá. Mo pè lẹ́yìn ìgbà táwọn èèyàn wá ń pè é, tí wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́dọ́gbọ́n máa mú sí lórí, ó ti wá ń gbé Aminu scammer wá bẹ̀ lórí kí lorúkọ ẹ̀, WhatsApp, yóò máa gbé Skyboy wá. Tó bá tiẹ̀ wá ṣe pé 419 náà ni oníjìbìtì ni, so irú mẹ́sẹ̀jì pé òun ó pa mí, òun ó jẹ́ kí n jẹ̀rora kóun tó gbẹ̀mí mi, pé òun ọkàn mi la láìpẹ́, so iléeṣẹ́ ọlọ́pàá ò lè ṣiṣẹ́ lé lórí. Ó tiẹ̀ jẹ́ pé agbanipa ni lóòótọ́ o, bóyá orí ẹ̀ ti dàrú ni òmọ tí ń sọ o, bóyá scammer ni o, á dẹ̀ wò lóòótọ́. Bá ṣe pé wèrè ni lóòótọ́, wọn á máa gbéṣẹ́ fún wèrè náà, pé tá a bá gbéṣẹ́ fún, tó bá tiẹ̀ ríṣẹ́ rẹ̀ ṣe, wọ́n ò ní torí pé ó jẹ́ wèrè ni. Ìdínú oníjọ́ àwọn èyí jẹ́ kí wèrè ó gbá àárín ìlú, torí wọ́n mọ̀ pé wọ́n á máa di wèrè mọ́ọ̀yàn. Ó ti ṣẹlẹ̀ lọ́jọ́ òjé tí wọ́n di wèrè mọ́bìnrin kan tó sì bá sùn láàrin ọjà. Ìkẹ́kọ̀ọ́ wọn gbé wá sọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat tí wèrè ń pariwo bá ń gbọ́mọ mi, tóbìnrin yẹn ń sunkún pé òun ti bí òun ọmọ wèrè nígbà tó ń débẹ̀ ni. Alhaji tún bí pé ṣé ìgbé wèrè tiẹ̀ wàá dọ́gbẹ́ ka imọ́ ní kò sí ń tọ́jọ́, tí wèrè sá ọkọ rẹ̀ ládàá tí wọ́n lu wèrè pa, ó di wàhálà báyìí. Táwọn ẹbí wèrè náà tó wá ń dógbẹ́ yẹn kì í ṣe wèrè. Ìdínú tíjọba ìfi jẹ́ kí wèrè ó gbà àárín ìlú. Ẹ lọ wo gbogbo orílẹ̀-èdè tó bá gbádùn láyé, wèrè gbà àárín ìlú, bó ṣe nílẹ̀ Yorùbá náà ni. Ìmọ̀ gbogbo owó tí a kó fún yín pé kẹ́ ẹ máa fi tọ́jú wa, àwa gan tá àti ẹ̀yà wèrè gan ẹ tọ́jú wa, àwa gan tá ẹ̀yà wèrè ẹ tọ́jú wa ní dáradó sí. Èèyàn tẹ 911 ní àwọn ìlú òyìnbó, Europe dé Amẹ́ríkà ní ọ̀tẹ̀ 911 911 lásán òró kọ̀ọ̀kọ́ tiẹ̀ ẹ má bínú lásán, gbogbo fún security ìyá wa kan wọ́n nígbà tẹ́nìkan ń dòun láàmú, ọlọ́pàá 12 ló dé, ọlọ́pàá tẹ́tẹ̀ tó gbóhùn. Èmi ò tẹ 911, èmi fúnra mi mo tún lọ, mo sì tún fi nọ́mbà yìí bẹ́ẹ̀. Àti ìrọ̀ ọlọ́pàá kankan látànà ká máa lọ competition. Èmi ò mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe láwọn tó kọ yín sẹ́nu. Á pé ọmọ ààrẹ ènìyàn sọ jáde lọ́kàn gbé kí ọmọ president ọkàn gbé fóònù báyìí ni pé tó wọ́n fẹ́ pa mí o. IG ní ọ̀rọ̀ kọ́ pé ta ló fẹ́ pọ̀ máa rẹ wá, èyí ọlọ́pàá bíi 300 ẹ máa ń sọ ń bẹ̀. Gbogbo kọmíṣánná ibi tó bá wà, ogun ti dé. Bọ́jọ́ ọmọ gọ́vnọ̀ náà ni. Èmi rèé o, ọmọ ìlú rèé o, àwọn ọmọ ìlú rèé o látànà.
IG sì ń gbọ́, a sì ní commissioner of police nípínlẹ̀ Ọ̀yọ́. Àníṣe bí wọ́n tiẹ̀ kú o, màá sọ̀rọ̀, màá sọ̀rọ̀ bí kí n tó máa lọ. Mo ti di agbọ́n. Ogun ní ìní mọ̀mẹ́jọ́rò ń pariwo fárí gbọ́. Èmi ọmọ tẹ́ ń pè protocol, èmi ò kàwé o. Ìtẹ̀mí mọ̀ ní pé wọ́n fẹ́ pa mí, ẹ̀tọ́ ọlọ́pàá ní kó dáàbò bò mí. Ìtẹ̀mí mọ̀ nu, èmi ò kàwé ní lọ́ọ̀yà. Bí lọ́ọ̀yà bá dìde fún mi, wọ́n dìde fún mi ni. Ìtẹ̀mí mọ̀ ní pé wọ́n fẹ́ pa mí, mo lọ sílé àgọ́ ọlọ́pàá tó súnmọ́ mi. Láti bẹ̀ ìfẹ́lẹ́ hàn wá lánàá, wọ́n mínítì sí lẹ́yìn wípé kí n lọ bí báyìí lẹ́lẹ́yẹlé. Nígbà mo débẹ̀, wọ́n ní lọ competition, àní wọ́n fẹ́ pa mí. Mo tún lọ monitoring ni mo lọ ní kí lorúkọ ẹ o, ní Ẹlẹ́yẹlé láti DCO, ọ̀gá ọlọ́pàá. Nígbà tí ò sí DPO títà àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ, nígbà wọ́n dandan lé mi wá, mo rí DPO. Wọ́n ti gba statement mi lẹ̀ o, threatening of life ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ o. Torí sì lẹ́sọ̀ pé ẹ̀gbọ́n yìí, mo tún wá lọ, mo fẹ́ rí commissioner of police, mi ò rí wọn o. Mo jókòó jókòó, mo kọ note o, mo fill kíní ìwé pélébé tí mo fill o. IG sì ń gbọ́ làbújá, wọ́n fẹ́ pa mí. Commissioner, Ọ̀yọ́ State Commissioner of Police ò gbégbèsè kankan lórí pé wọ́n fẹ́ pa mí. Tẹ bá sọ pé mi ìmọ̀ràn sọ àná, kò yẹ kó lọ sórí social media. Ok, orí Liberty Media ní ìbá lọ. Wọn ò gbégbèsè o, ọlọ́pàá kankan ò pè mí o. Gbogbo ìlú lọ́mọ nọ́mbà mi, èmi fi nọ́mbà mi pamọ́ o, 08023687432. Wọ́n fẹ́ pa mí. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n fẹ́ pa mí. Délé Aláké, wọ́n fẹ́ pa mí. Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n fẹ́ kill me, kill me. Ká dákẹ́, ìní dákẹ́. Ìtọ́ lè mú mi dákẹ́, ẹlọ́pàá ẹ lè mú mi, ẹ lè tì mí mọ́lé o. Gbogbo òṣìṣẹ́ DSS, èmi rèé o, wọ́n fẹ́ pa mí. Èmi ń dákẹ́. Ogun ní ìnímọ̀mẹ́jọ́rò bí ibi orílẹ̀-èdè tí wọ́n bá ti ń ṣerú ẹ̀, tẹ́nìkan bá wá kú, ìgbà lẹ́wàá dìde, lẹ́wàá níta lẹ́ suspect. Èmi gan suspect ní ẹ kọ́kọ́ wá arrest mi. Ọlọ́pàá ẹ tiẹ̀ wá suspect number one ní èmi gan arrest mi. Nígbà mọ́ lọ láyé táwọn èèyàn gbọ́ lálẹ́, ẹ lọ report ara yín ní police station. Mo ní report bò ìdára ẹ bá ní kí ọ lọ report ara yín police station, ó ń tọ́ ti dára ìjọba nù. Kí ló dé? Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Àlẹ́ máa bá báyìí lọ nílùú Ìkódà o. Threatening of life, a sì fọwọ́ yọpẹrẹ mú commissioner BC. Kò wá sẹ́nì kankan tó lè take action lánàá o. Ọlọ́run bá màá ṣàánú wa, ọmọ ìjábà náà jẹ́ èèyàn Nàìjíríà yìí o. Torí àwọn èyí tẹ́ wàá lu òyìnbó, èyí máa ń gbádùn, èyí ti bọ́ o, èyí ti bọ́ o. Àní torí pé mi ò níbì kankan lọ, ìtajọ pò, ìtajọ pò, tájọ múlẹ̀, tájọ múlẹ̀. Àfẹ̀yìntì gbogbo ẹ̀yin tó bá yẹ kẹ́ ẹ gbégbèsè tẹ́ ẹ̀ bá gbé sẹ́mi tí mo tẹ̀ títa Ààrẹ Ọ̀nà Kakanfò tí mo ti dá fún èyí tó wá ṣe pé ẹ̀ ń gbowó oṣù tí Kakanfò kò gbowó oṣù, iṣẹ́ ilẹ̀ Yorùbá ni. Ẹ̀yin tá à ń sanwó fún tó ṣe pé owó tiwa, owó tiyín náà ni. Bàbá tó bẹ̀ mí jagun Hitler, retired local police officer bàbá mi, ọmọ ọ̀gá yín rè ó ni wọ́n fẹ́ pa yìí o. Ẹ̀yin òṣìṣẹ́ ológun, my papa, stand up, sit down. Bàbá mi Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n fẹ́ pa mí. Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, wọ́n fẹ́ pa mí. Ọ̀nìrìsà, wọ́n fẹ́ pa mí. Báṣọ̀run Ọ̀yọ́, wọ́n fẹ́ pa mí. Bàbá mi Ọbàtálá, wọ́n fẹ́ pa mí. Ọ̀rànfẹ̀ onílé iná, wọ́n fẹ́ pa mí. Bàbá mi Ọ̀ràngún Àwùjalẹ̀, wọ́n fẹ́ pa mí o. Gbogbo lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá, wọ́n fẹ́ pa mí o. À ń ṣiṣẹ́ yìí náà, ẹ wá tà mọ̀ sí i mẹ́wàá mọ̀. Ẹ jẹ́ wọ́n pa wá, bí wọ́n bá pa wá, ẹ mọ́ dà mí láàmú yìí níbi kankan sá lọ. Yóò máa sá fúkú, yóò máa sá fúkú. Mi ò yẹ ìwọ ní ẹ sọ́ọ̀kù yìí sá fúkú. Àwa kan sì ń bẹ tá a sì nígbàgbọ́ nínú àná, tá a sì nígbàgbọ́ nínú àná. Mi ì lè sá fúkú láyé mi ì nítorí ẹ̀ sọ pé mọ́ jáde ta, jókòó mọ́nú ilé kí n já ń jáde ta, ń jáde ta.
Ẹ̀ṣọ́ ni ẹ pèsè, ètò ààbò ni ẹ pèsè fún wa. Ẹ léwájú kò rú ọ̀pá mi nínú ilé ní Nàìjíríà tí ò sì náà ń jáde ta nígbà tó ní wòye sẹlẹ̀wọ̀n. Ẹ pa mí bẹ́ẹ̀ bá pa mí, a ti pariwo ìlélẹ́yìí o. A bá sọ̀rọ̀ nísìnyí, apá à ń bújọba ni. Ẹ ti lọ gbé bá gómìnà Ṣèyí Mákindé. Ẹ wọ́n ti ń sọ nípa wa, ẹ ti ní kí DSS ọmọ dọdẹ wa kí. Ẹ lérè lè gbé lọ bá Ṣèyí Mákindé báyìí. Òṣìṣẹ́ aláàbò, olórí òṣìṣẹ́ aláàbò ìpínlẹ̀ Ọ̀yọ́, àwa rèé o. Dáradára òsì ẹ̀sùn gbé ń sorí júéjúé. Èmi tí mo pilẹ̀ tí mo ti gba lẹ́tà kú tẹ́lẹ̀, mo ti gba lẹ́tà kú, kí wàá ní tá lèmi ò lè sọ̀rọ̀ sí. Àwọn àti bàbá wo ó kú lásìkò tí màá sì fi kú yìí náà. Ẹ jẹ́ n sọ̀rọ̀ sí yín, ẹ jẹ́ ìtẹ́fẹ̀ẹ́ nù mí dáadáa. Tẹ́ bá wá mọ̀ pójú wá ń kan yín, inú bí yín, ẹ lè wá pa mí. Ká mọ̀ pé yín gangan lẹ pa mí. Kí ló dé? Lẹ́yìn òbó rí báyìí náà látànà ọlọ́ngbà yẹn náà pariwo, àgbọ̀ nǹkan kan. Irọ́ ni o, òótọ́ ni o, àgbọ̀ nǹkan kan. Ọlọ́run tó wá mú béèdì lélẹ́yìí ni o, bí ẹ̀fún ni o, nọ́mbà rẹ̀ tó wá nì inú nọ́mbà náà. Mo tún fọba tó dáyé dọ̀run búra, ọba tó lẹ̀mí mi tó ṣe bóun ní ọgbẹ̀mí mi. Nọ́mbà yìí pè mí lánàá, 4 minutes to 9 lálẹ́ àná Nigerian time, 8:56 ló pè mí lánàá. Mo tún fọlọ́ ọba ìgbà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè tí nọ́mbà yẹn ń lọ. Ọsọ fẹ́ lómi pé plumber lòun tó ṣe gbogbo ẹ̀ ní tá a fi ìta ẹ̀. So èyí ò lásán kò tó kí iléeṣẹ́ ọlọ́pàá nǹkan sì ń bá parọ́ mẹ́ni tí mò ń fi nọ́mbà oní nọ́mbà ta, ẹ̀ṣẹ̀ ńlá ni lórílẹ̀‐èdè tí mo fi nọ́mbà oní nọ́mbà ta. Wọ́n dẹ̀ trace nọ́mbà yìí. Bóyá mi mo ti ẹ̀dọ́gbọ́n ni o tí mo wá fún nọ́mbà ni pé kí n bá lè rówó gbà lọ́wọ́ aráàlú, àbí kí aráàlú lè bá lè nífẹ̀ẹ́ mi, àbí kí aráàlú lè bá mi gbọ̀rọ̀ mi yẹ̀wò. Gbogbo ẹ̀ lọ́lọ́pàá ó kú rí. Tó bá yàtọ̀ sí àná yẹn, tó bá ṣe pé ó ti pè mí rí, wọ́n dẹ̀ wo gbogbo network tó connect mọ́ gbogbo ìgbà tó ti ń pè bí mi àti ìbájọ́ da nǹkan kan pọ̀ rí. Bá ṣe pé àwọn kan ń bẹ tó súnmọ́ mi tí wọ́n mọ̀, gbogbo ẹ̀ ni wọ́n wá jáde. Irinṣẹ́ ń bẹ, iléeṣẹ́ ọlọ́pàá ni, network ni. Gbogbo òpè tá a sì ń pè, wọ́n ń record ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá lọ ìgbà tó pè mí láàárọ̀ àná àti ń tọ́sọ gbogbo ẹ̀ níléeṣẹ́ ọlọ́pàá ọgbọ̀ àtàwọn tó ti pè é, bóyá àwọn kan wọ́n gbéṣẹ́ fún ni o. Màá ẹ̀sà máa lọ dóde nígbà wọn bá pa mí tán ni màá tó kọ petition. Tí wọ́n bá tí ì pa mí ní petition kankan kan, òkú mi ọkọ̀ petition, ẹ sì rí petition ṣe fẹ́ rí. Ẹ jẹ́ wọ́n pa mí. Petition tẹ́ ń béèrè lẹ́lẹ́yẹ ilé yẹn, nígbà wọn bá pa mí tán, ẹ rí petition o. Ọ̀gá ọlọ́pàá tó fún mi ní kinní lọ sí Ẹlẹ́yẹlé, ó ní pé àwọn ìtẹ́ gbọ́dọ̀ gbégbèsè lé lórí lélẹ̀. Nígbà mo lọ ní ti bí oṣù 3 sẹ́yìn, wọ́n sáré wọ́n ń tẹ̀ wọ́n gbà kíní ẹ̀ ṣe pé táwọn ọba fún mi ní note lọ, wọ́n tún lè fẹ́ máa dà mí láàmú pé àwọn gbọ́dọ̀ ètè àtìlé lórí wọn á track ẹni yẹn dáhùn pé láàrin àná yẹn mi ibi tínú mi bàjẹ́ dé ní ìlépa padà lọ sí police station láti lọ sọ fún ẹ pé òbé ni o. Ọlọ́pàá nù ọmọ ìpẹ́rù nǹkan báyìí, ìgbésẹ̀ gbọ́dọ̀ sáré wáyé lórí ẹ̀ ni. Á pé mo lọ lánàá yẹn ní ìsinmi tí mo di owó àpò, tí mo kó 5 million sápò ẹ̀ǹ ká tiẹ̀ tó sọ̀rọ̀ yìí ń wọ́n ojú ẹsẹ̀ wọ́n pẹ́ nìkan, wọ́n sì sáré bá mi pe lọ́ọ̀yà, ọ̀yá wa bá competition o. Kí ló dé? Ó yẹ kí lọ́ọ̀yà wà ń bẹ̀ yẹn tí iléeṣẹ́ ọlọ́pàá ó pè fún mi lánàá yẹn. Tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀ lọ, ẹ̀ lé borí ire kúrò láyé o, torí ẹ ti pa àwọn èèyàn dànù, ẹ jẹ́ kó fi ó múlẹ̀, ẹ jẹ́ kí bẹ̀rù ó múlẹ̀. Ṣebí wájú ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ náà ní níjẹrin tọ́lọ́n ti kó mi yọ. Iwájú ọ̀dọ̀ yín bẹ̀yẹn náà ni tọ́lọ́n ti kó mi yọ, tí àwọn tí wọ́n dẹ̀ yìnbọn, wọ́n yìnbọn níwájú Ẹlẹ́yẹlé ẹ̀kọ́tà. Believe me my word, níwájú ilé epo bọ́fàsì ń bẹ̀ tí mo kọ́ face to face bẹ́ẹ̀ ni mo rí bọ̀bọ́ yẹn. Ó rò pé Ọlọ́run ló yọ mí, ó rò pé ẹni tó fẹ́ẹ́ fi mọ́tò lé òun ni tí sàwa ń sọwọ́ báyìí. Gbà tó rí pé mo slow pé mi lọ́wọ́ à ń sọwọ́ báyìí, tí ó sì mọ̀ pé mọ́tò tí mo gbé dání òpilẹ̀ gbádùn. Wọ́n fẹ́ gòkè báyìí, yóò máa ṣe bí ìgbà tí ìgbín bá ń rìn ni. A dẹ̀ pariwo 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 gbà náà. Bá wù yìí, ẹ jẹ́ wọn pa wá. Àṣẹ dáradára.
Ta ní fún mi lọ́ọ̀yà ń bẹ̀ gbókè ọ̀yá ẹ sáré ṣe kí iṣẹ́ ọ sáré bẹ̀rẹ̀. Á pé petition náà lọ́jọ́ nǹkan tá àrírú ẹ̀ rí. Ṣùgbọ́n ọmọ local àwa àwọ̀ gbogbo ilé ọ̀yá wa tàwa ni pé ká lọ police station. Àwa ti mọ̀ pé bá ti débẹ̀ ẹnì ká kọ statement níta ẹ máa ń ṣe nu. Àtúwá lọ síbi tó lórí oko yín wà. Kí ló dùn ìyá Chief Bọ́lá Ìgè láyé tó jẹ́ adájọ́ àgbà? Kí ló dùn ìyá wa yìí? Adájọ́ tí ń dájú òdodo, ìjọ́ tó náà wá ní ìdí judgement lórí ikú ọkọ rẹ̀, ìyá ìbábànújẹ́ kúrò láyé ni, kò súre fún wa. Àrí ẹ tó pọkọ rẹ̀ dùn ní ṣé Nàìjíríà náà wà ní ibi tẹ́ẹ̀dí kébẹ̀ mọ́ wa máa sá fún kú kírun.
Ẹ má padà lẹ́yìn mi o, orí mi má padà lẹ́yìn mi. Ìràwọ̀ yìí padà lẹ́yìn oṣù, orí mi má padà lẹ́yìn mi.
Ó ní yóò níre láyé, yóò sì tún níre lóde ọ̀run. Níbi tí panipani gbé ti ń lérí tiẹ̀ láti lè pani, ibẹ̀ náà ní gbanigbani gbé ti ń gbọmọ rẹ̀ sílẹ̀. Orí ló níṣe ìṣe ọ̀sẹ̀ yìí orí ẹni. Orí ẹni bá gbé ogún, ayé ẹni a máa gún gẹ́gẹ́. Orí bá sì ń bá wọn jà, àwọn apètùmọ̀rè lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni kò tó sà sí dání gbè lẹ́yìn orí ẹni. Orí àgbèrè, orí àtètè níran, àtètè gbé ní fùfú òòṣà. Orí mi tètè gbè mí kí n ṣẹ́gun ọ̀tá mi. Orí ẹni bá gbé ni àmọ́ lówó. Orí mi tètè gbè mí o, kọ́ ọmọ ṣe yà lẹ́yìn mi. Orí ẹni bá gbé ni àmọ́ dọ́lọ́rọ̀ bí ọba òkìtì ẹ̀fọ̀n. Orí mi tètè gbè mí kọ́ wá ṣe lékè lẹ́yìn mi.
Lẹ́yìn oṣù, orí mi má